Ọba aládé wúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ayérayé Bàbá, fún ìrìn àjò àná èyí tó mú mi rí àìrè nínú rẹ̀, fún gbogbo oore tó tún ṣe nínú ayé mi ní gbogbo ìrìn àjò àná, èyí tó tún mú mi sàn, tó tún mú mi jí ní àtàlàfà, èyí tó tún mú mi tẹ̀síwájú nínú ìṣe rere àti rírògòlò àti ní títayọ nípa agbára àti àṣẹ nínú ọjọ́ tòní àti ní gbogbo ọjọ́ ayé mi tó kù. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe Ọlọ́run ayérayé, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn, èyí fún títóbi agbára rẹ, èyí fún jẹ́rìí agbára rẹ, èyí fún ìwàláyè rẹ, àìnílò ayé mi ní gbogbo ìrìn àjò mi àná. Ìjẹ́ pé wọ́n mú mi rí àyè, mú mi rí àyè nínú gbogbo tí mo ṣe àná, tó pé wọ́n fi tóbi àtàgbára rẹ hàn, nítorí pé wọ́n súre fún mi, nítorí pé wọ́n bùkún mi, nítorí pé mi ga, wọ́n sọ̀rọ̀ mi dayọ̀, nítorí pé ọwọ́ agbára rẹ, ọwọ́ lára rẹ, àní ìwọ fi tì mí mọ́, àní ìwọ fi gbé mi ró, ìwọ fi fáyé mi dára rere pẹ̀lú. Èmi àti tó àwọn àti ìṣòwò tó mú mi sùn nípa agbára àtàṣẹ rẹ, ìwọ pa mí mọ́ lójú oorun mi, o tó mi jí nínú ọlá àti àtògo àti tóbi rẹ, o tó mi jí sínú ìgbéga sínú ìbùkún rẹ. Olúwa, àní ìwọ tún ti darapọ̀ mọ́ ẹnìkọ̀ọ̀kan wa, àyà darapọ̀ mọ́ wa láàrin, ìwọ tún súre tuntun sínú ayé mi, ìwọ tún ṣe mí lógo tuntun, ìwọ tún gbé mi ga ní ọ̀tun, ìwọ tún sọ̀rọ̀ mi dayọ̀ ní ọ̀tun. Bẹ́ẹ̀ ni ìtẹ̀síwájú rere tó lógo tó ga tó dẹ̀gbẹ́ tó lè wọ̀ yóò tún jẹ́ tèmi. Àìrí ọjọ́ tòní àti nínú àjọsọ yìí ní gbogbo àkókò, ní gbogbo ọjọ́, tó pé ní gbogbo ọ̀nà èmi ọmọ tí ní ògo bọ́ọ̀lù ògo onígbẹ̀rẹ̀ abọ́lùgbà ní òṣèbọ̀n ṣe rere. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, ìyìn ògo ní fún ọ̀gá ìmọ̀ yìí ní mọ̀ gbòòrò gàgà. Ìlànà Ọlọ́run ayérayé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 3, a kà ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 9 rẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì orí 3, a kà orí 3, ẹsẹ̀ 3 dé 9. Nígbà tí ó rí Pétérù àti Jòhánù bí wọ́n ti ń fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ságbé. Pétérù sì tẹjú mọ́ òun pẹ̀lú Jòhánù, ó ní, "Wò wá." Ó sì fiyè sí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wí pé, "Fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní, èyí ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn." Ó sì fà á ní ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ó sì fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí ní rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó rìn, ó sì fò, ó sì yin Ọlọ́run. Gbogbo ènìyàn sì rí, ó rìn, ó sì yin Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, Ọlọ́run mẹ́ta lọ́kan, ẹ má wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, ẹ sọ̀rọ̀ àṣẹ agbára yín sínú ayé mi. Kókó kó má ṣe sí ohun kan tàbí ènìyàn kan tó tún lè dá mi dúró tàbí dá mi padà sẹ́yìn mọ́. Kó má ṣe sí ohun kan tàbí ènìyàn kan tó tún lè dá mi dúró àbí dá mi padà sẹ́yìn mọ́, àbí dá mi dá ẹ sọ mí di ẹrù àbí sọ mí di ẹni ilẹ̀ padà mọ́. Fún ìdí èyí, ẹ má ṣe wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan. Ẹ má ṣe wo àní bó ni ìgbàgbọ́ mi ṣe tóbi tó àbí bó ló ṣe kéré tó. Ẹ sọ̀rọ̀ àṣẹ agbára yín sínú ayé mi, kébì tó lè mọ ga sí, kí tó lè mọ tayọ sí, kí tó lè mọ nílọsíwájú rere sí, kí tó lè mọ gbìyànjú sí nínú ṣíṣe rere àti nínú rògbòlò. Ìwọ náà kọ́, ìjẹ́ ìwọ náà lè sọ gbólóhùn yìí fún Ọlọ́run wípé, Olúwa, má ṣe wo òdiwọ̀n gbàgbọ́ mi. Tọ́lọ́run bá ní kó wo òdiwọ̀n gbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan láti pé kóun ò fi gbàlà, àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ní ṣe kíni, wọn ò ní rí gbàlà Ọlọ́run. Àmọ́yé àwọn èèyàn ni wọn ò ní ṣe kíni, wọn ò ní rí ìyanu Ọlọ́run. Àmọ́yé àwọn ènìyàn ni wọn ò ní ṣe kíni, ni wọn ò ní rí ìwòsàn. Àmọ́yé àwọn èèyàn ni wọ́n ṣe kíni, ni wọ́n pàdánù pátápátá, tẹ́ pé Sátánì ó sì fìjìyà jẹ wọ́n gbé ní gbogbo ọ̀nà, ní gbogbo ìrìnàjò ayé wọn. Ìfẹ́rẹ́ kankan lórí ìjókòó. Amen.
Amen.
So, ṣùgbọ́n tí Ọlọ́run bá ti wo òdiwọ̀n ìgbàgbọ́ ènìyàn, á rí wípé kíni, bó ti wù kí ìgbàgbọ́ ẹni kó kéré tó, Gbogbo ọ̀nà yóò mọ̀ gbà rí ìyanu Ọlọ́run gbà. Ẹ jẹ́ ká wo tó ṣẹlẹ̀ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 3 yìí, ẹsẹ̀ 3 dé 9 yìí. Tá a bá wò ó láti ìbẹ̀rẹ̀, ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni wípé kí ni, ọkùnrin kan wà tó yarọ láti ọjọ́ tó ti pẹ́ wá. Àwọn máa ń gbé lọ sẹ́nu tẹ́ḿpìlì dáradára. Àwọn wo ní gbé lọ sẹ́nu tẹ́ḿpìlì dáradára? Àti bí àwọn èèyàn kan náà ni. Tí ó bá ṣe àwọn ẹbí rẹ̀, á ṣe àwọn ọmọ rẹ̀. Tí ẹ bá ṣe àwọn ọmọ rẹ̀, bó sì mọ̀ pé àwọn ẹbí rẹ̀, ká sọ kí sọ pé àwọn ẹbí rẹ̀, nítorí pé láti kékeré tó ti yarọ, àwọn ẹbí rẹ̀ náà ni wọ́n máa gbé lọ sí ẹnu ọ̀nà tẹ́ḿpìlì dára, yálà bàbá àti màmá rẹ̀ àti bóyá àwọn àbúrò àbí àwọn ẹ̀gbọ́n rẹ̀. Bọ̀ ìgbà tó tún dàgbà tán, tó bá ti lọ́mọ o, ẹ pé àwọn ọmọ rẹ̀, táwọn òbí náà bá tún gbójú sọ ọmọ yẹ pé àwọn tí wọ́n tún súnmọ́ díẹ̀, àbí kọ́ máa bẹ àwọn èèyàn kọ̀ọ̀kan wípé kí wọ́n dákun, kí wọ́n ràn wọ́n lọ́wọ́ láti gbóhùn dé ẹnu ọ̀nà tẹ́ḿpìlì dáradára. Ọdún mélòó ló ti ṣe nínú gbogbo wàhálà yìí àti nínú ìdààmú yìí tí gbogbo èèyàn kan wò tí wọ́n kà kún alágbe? Títí alágbe ni tìbí tó pé agbára àti okun ò sí fún wọn láti lọ ṣiṣẹ́ bí gbogbo èèyàn ṣe ń ṣiṣẹ́ ni. Gbọ́, ṣùgbọ́n ìjọ́ kan, ìjọ́ kan, jọjọ́ kan pé tá a pè ní ọjọ́ kan, ọjọ́ náà ti ń ṣe ọjọ́ òun yanu tiẹ̀ gangan, ọjọ́ àlèmọ́lè gbàgbé. Pétérù òun Jòhánù wọ́n lọ sí tẹ́ḿpìlì, wọ́n rí ó tẹjúmọ́ wọn, àwọn náà tẹjúmọ́, wọ́n jọ tẹjúmọ́ra wọn. Bí ó sì tẹjúmọ́ wọn, táwọn náà tẹjúmọ́, Pétérù wá dáhùn pé, wo wa dáadáa. Ó tún ranjú rẹ̀ dáadáa, ó ṣe kí ni? Bíbélì fìdí ẹ̀ mọ̀ pé ó ń retí àti rí nǹkan gidi gbà lọ́wọ́ bí Pétérù sọ pé sọ tẹjúmọ́ wa. Ṣùgbọ́n nígbà tí Jésù, tí Pétérù parí ọ̀rọ̀ tó ń bá ẹjọ́ bà lọ́kàn jẹ́, ó ní wúrà àti fàdákà kò sí nǹkan kan lọ́wọ́ àwọn, ṣùgbọ́n ohun kan tí àwọn ní, mo ní ìdánilójú wípé bó sọ pé wúrà àti fàdákà kankan kò sí lọ́wọ́ àwọn, ọkàn ló ti bàjẹ́ pé kí ló dé tó sọ pé kí n tẹjú mọ́ sí. Ṣùgbọ́n yóò ṣe sùúrù pé kí wọ́n sọ kó sọ tẹnu ẹ̀ jálẹ̀ náà. Ó wá parí ọ̀rọ̀ sí wípé kí ni ohun tí òun ní àbí ohun táwọn ní òun lélẹ̀ làwọn sì fi fún un ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, kó dìde, kó sì bẹ̀rẹ̀ sí ní rìn. Ṣùgbọ́n arákùnrin kí ló ṣe? Ó sì tún dúró síbẹ̀ sójú kan náà. Pétérù àti Jòhánù wá rí wípé ìgbàgbọ́ eléyìí kò tó nǹkan. So kété bá ń sọ bí wọ́n sì Pétérù sọ pé kó dìde yẹn ni ó ti fò sókè, ni ó ti mọ sáré, yóò ti mọ fò, yóò ti mọ yọ̀, yóò ti mọ yan fada. Ṣùgbọ́n ó sì ṣe kiri, ó dúró lójú kan náà. Bí wọ́n ṣe dì lọ́wọ́ ọ̀tún mọ́ nìyẹn, wọ́n sì fà sókè. Kí wọ́n mọ́ ti fà sókè báyìí, kí ni Bíbélì sọ? Ó ní, ní orúkọ Jésù dìde, Kristi ti Násárẹ́tì dìde kó sì máa rìn. Ó sì fà ní ọwọ́ ọ̀tún, ó sì gbé dìde. Ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ ó ṣe kí ni? Ó mókun wá. Kì wá sí pé mókun nìkan o, ó dìde, ó bẹ̀rẹ̀ sí ní rìn, ó bẹ̀rẹ̀ sí ní fò. Nígbà tó ń fò, kí ni tó tún ṣe? Ó tẹ̀lé wọn wọnú tẹ́ḿpìlì pẹ̀lú ẹsẹ̀ ara rẹ̀. Nígbà tó tún dénú tẹ́ḿpìlì, ó tún fò, ó ń yọ̀, ó ń jó, ó wá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Kí ni tó tún tẹ̀lé? Gbogbo ènìyàn wá rí alágbe yìí náà kọ́ yìí tí wọ́n jókòó ní tẹ́ḿpìlì dáradára ni. Oníbàárà yìí kọ́ yìí ni, sọ́kọ rẹ̀ yìí ni, wọ́n ti gbàgbé ọkọ rẹ̀, mú òfókọ rẹ̀ pè mọ́. Wọ́n rí ọgbọ́n tó sọ ní ẹsẹ̀ kẹsàn-án ni gbogbo ènìyàn sì rí, ó ń rìn, ó sì yin Ọlọ́run. Ìwọ náà lónìí, tó bá lè fi ìtara képe Ọlọ́run, tó lè rìn níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run sì fẹ́, tó sì láti gbàtọ̀ Ọlọ́run, ìyẹn pé kí ni? Láti wà níbi tọ́lọ́run bá fẹ́ kó wà, láti dúró níbi tọ́lọ́run bá fẹ́ kó dúró sí, láti mọ ṣe àwọn kan bọ́lọ́run bá sì fẹ́ kó ṣe. Gbọ́, bí ó ti wù kí ìgbàgbọ́ rẹ̀ kó kéré tó àbí kó tóbi tó, Ọlọ́run ò ní wo ìdíwọ̀n ìgbàgbọ́ rẹ̀, yóò gbé ọ dìde pátápátá. Nítorí pé Ọlọ́run ti gbé ọ dìde náà already, ó ti ṣe ọ́ lógo náà already, ṣùgbọ́n pátápátá yóò gbé ọ dìde. Ọmọ ga sí ni, ọmọ tayọ sí ni, ọmọ lékè sí ni, ẹni tí yóò mú ọ wálẹ̀ kò sí kiri o, kò sí. Ọmọ yìí Ọlọ́run lógo, ẹni ọmọ ìyá àwọn èèyàn pé sóun náà kọ́ yìí, Sunday àná kọ́ yìí ni, tá a sọ pé kò síbi tí ó gbà, tá a sọ pé kò síbi tí ó lọ, tá a sọ pé kò sí ìrànlọ́wọ́ kankan fún un. Amen.
Amen.
Tá a sọ pé a kò ní ràn lọ́wọ́, àfojú rẹ̀, àfimú rẹ̀ dánrin, àfojú rẹ̀ rí gudugudu méje yàyà mẹ́fà, ètò tún jù bẹ́ẹ̀ lọ pàápàá. Àwọn bẹ̀rẹ̀ sí rí ọpẹ́ yìí ti pọ̀ ju, ẹ̀rí yìí ti pọ̀ ju, ó tún ti lágbára jù lọ. Kódà Ní ẹnu tó ya àwọn kan, wọ́n yanu gbàgà, àṣeparí yóò nira fún wọn. Ohun tọ́lọ́run retí látọ̀dọ̀ rẹ, òun náà ni wípé kí ni? Ṣetán láti jẹ́ ọmọ tó ń gbọ́ràn. Ìtọ́lọ́run retí látọ̀dọ̀ mi, kí n ṣetán láti jẹ́ ọmọ tó ń gbọ́ràn. Èyí tó bá fẹ́ kí kálukú ó ṣe, kálukú ṣe kí ni? Kó mójútó, kó sì ṣe lọ́gán láì sí àwáwí kankan àti àwíjàre kankan. Gbọ́ mi, Ọlọ́run ò lè sọ fún ọ pé ṣe kankan kó má jẹ́ agbára àtìlẹ́yìn àti olùrànlọ́wọ́ fún àti olùtọ́ni fún ọ láti lè ṣe nǹkan yẹn. So o ò ní ìdá àti ṣàwáwí kankan níwájú Ọlọ́run. Gbọ́, Ọlọ́run ti gbé ọ̀gá, ó ti gbé mi ga, ó ti mú ọ fọ́ lógo, ó ti mú ọ sọ̀rọ̀ lógo. Bẹ́ẹ̀ bóun ni ò sì ní dá wálẹ̀ mọ́, bóun ni ò sì ní jẹ́ nílẹ̀ mọ́, bóun ni ìwọ ẹni orí, bóun ni ò sì ní padà di èrò, ìwọ ẹni ògo, bóun ni ò sì ní jẹ́ ní aláìlógo mọ́, àwọn ológo àná. Kò sọ́nà méjì ojú wọn ní pé kíni? Láti ké pe Ọlọ́run fún ìrànlọ́wọ́, láti má lè wo òdiwọ̀n gbàgbọ́ rẹ, láti mọ súre, láti mọ sọ̀rọ̀ àṣà agbára sínú ayé rẹ. Ìtọ́ jẹ́ pé kíni? Kì yóò sí ẹnikẹ́ni kan ìtọ́ lè ṣe kéde tó lè dá ọ dúró, tó lè dá mi dúró, tó lè mú ọ wálẹ̀ mọ́, tó lè mú mi wálẹ̀ mọ́. Ìta nídìí nìyẹn. Ètò nídìí tí mo ní, tí ẹnì kọ̀ọ̀kan wá nídìí nìyẹn. Àṣà àtagbára Ọlọ́run alààyè ìjọba mú wa gbòòrò sí lójoojúmọ́, ìjọba mẹ́rin kọ̀ọ̀kan ga sí lójoojúmọ́, ìjọba mẹ́rin kọ̀ọ̀kan tayọ sí lójoojúmọ́, ìjọba ní mú kẹ́nikẹ́ni nínú wa kò jẹni tí ó tẹ́nikẹ́ni àbí agbára kàbí ohun kan wà tí ó lè dá dúró wípé ibi tó dé yẹn tó gẹ́, àbí ọmọ ni, àbí kò yí ọ ni, àbí òórí gbọ́ ni. Gbọ́, sọ̀rọ̀ pé àwọn gbogbo ìjọba òkùnkùn, àwọn ègún, èpè àti májẹ̀mú rẹ, bó ṣe kọjá tó ń lọ yẹn, bí mo ṣe kọjá tí mo ń tẹ̀síwájú nínú ògbà tí mo ṣe rẹ, tí ọkọ bí inú wọn dùn ni, ọkọ bí wọ́n ti sọwọ́lẹ̀ ni, wọ́n ò sọwọ́lẹ̀ o. Ìtọ́ bá fi lè mú tẹ́ pé Sátánì bó ṣe ń lépa Jésù tó láti di lọ́wọ́ láti wá ṣiṣẹ́ tó wá ṣe inú ayé, tó ń fèlì, tó ń lọ, tó sì tún padà wá, táwa ni èmi, táwa ni ìwọ, tí Sátánì ó fèlì nípa rẹ̀ lẹ́ẹ̀kan, yóò wá sọ pé kí ni òun sọ wọlé, òun fọ̀rọ̀ lẹ̀, ó fọ̀rọ̀ létí ọmọ ni, olórí burúkú pátápátá ni, ẹni gbẹ̀kọ́ ẹni ẹ̀kọ́ pátápátá ni, kì í sọ wọlé pàápàá. Tó bá gbé, tó bá dìde ogun sí ọ láti dá ọ dúró, láti dì ọ lọ́nà, láti já ọ wálẹ̀, tó bá lè jàjàbọ́ pẹ̀lú agbára Ọlọ́run alààyè, wo yóò padà ni, yóò sún sẹ́yìn ni, ṣùgbọ́n yóò tún padà wá. Ìdí tó jẹ́ pé kí ni? Nínú Ọlọ́run, o gbọ́dọ̀ sinmi àti máa béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́. Èyí tí Jésù sọ pé kí ni? Ẹ má ṣe sinmi, ẹ má ṣe káàárẹ̀ láti máa gbàdúrà lọ́sàn-án àti ní òru. Nítorí pé kí ni? Èṣù ọ̀tá òdodo ni, kò fìgbà kan sinmi, kò fìgbà kan dẹ́kun àti máa lépa àwọn àyànfẹ́. Ó ń ké ramúramù bí kìnìún tó ń wá ẹran tí yóò pàṣẹ. Ọmọ ìpé gbogbo bá bí ayé rẹ bá ṣe ń tẹ̀síwájú nínú ògo, gbogbo ìgbà bó bá ti ń ṣàṣeyọrí ayọ̀ rere, gbogbo ìgbà tó bá ti ń tayọ sí láti máa jẹ́ orí, láti máa jẹ́ ní òkè, láti máa lè jẹ́ nílẹ̀, láti máa jẹ́ aláṣeyọrí, láti máa lè jẹ́ aláṣetì, ọmọ yin Ọlọ́run lógo, ọmọ ní ẹ̀rẹ̀rẹ̀ ayọ̀, pàápàá jùlọ àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n tún máa yin Ọlọ́run lógo, inú wọn dùn, inú wọn ò dùn, wọ́n yin Ọlọ́run lógo lórí àṣeyọrí àṣerere rẹ. Wọ́n á lè wọnú yàrá wọn kí wọ́n máa sunkún o, wọ́n lè máa sunkún nínú ọkàn wọn o, gbogbo yóò kó lè máa ṣe nínú ọkàn wọn, ṣùgbọ́n wọ́n yin Ọlọ́run lógo ní tipátìkúùkù. Èyí tí Sátánì ò fẹ́ nìyẹn. Èyí tó fi jẹ́ wípé nígbà tí Ọlọ́run gbé ọ ga yẹn, tó gbé mi ga yẹn, kò gbọ́dọ̀ tàn síbẹ̀ láti mọ kí fún àṣẹ àti ìdàgbàsókè àti ọ̀rọ̀ Ọlọ́run láti mọ mú kí ni kí ìtẹ̀síwájú kó lè mọ bá mi, kó lè mọ bá ọ, kó lè mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa nínú rere gbogbo, nínú ìgbéga, nínú orí, nípò ọba àti nínú ṣíṣe nínú rògbòlò. Gbọ́, ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú rẹ nìkọ̀ọ̀kan wa, kálukú wa ti bẹ̀rẹ̀ sí ní rí lò. Nítorí pé kí ni? Ọlọ́run aláṣepé tó ṣe àṣepé inú ayé mi àti ẹ, ṣùgbọ́n bóò ni ò sí ní di ìdádúró àbí ìdíwọ́ àbí bóò ni kò sí ní sí ohun kan àbí ẹnìkan tí ó lè dá mi dúró, tó lè dí mi lọ́wọ́. Òun náà ni pé kí ni? Kọ́lọ́ kó sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ̀ sínú ayé mi, kó sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ̀ sínú ayé rẹ̀. Ìjọ pé kí ni? Ohun kan àbí ẹnìkan kò ní lágbára láti lè dá mi dúró àbí láti dá ọ dúró, láti lè dì mí lọ́nà, láti dè ọ lọ́nà, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò sí nínú ògo. Ọkùnrin yìí, àwọn kan mọ́ tún dìde wípé kí ni? Bóun tiẹ̀ ṣe jẹ́? Sọ gbàgbé Ọkùnrin tó wà ní etí odò tí Jésù náà ṣe kíni, tó ní kó gbé àkéte rẹ̀ kó máa lọ. Sọ pé àwọn kan sọ wípé kíni, kí ló tó fi gbé àkéte rẹ̀ lónìí ọjọ́ ìsinmi, ìpé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọdún kèlòó tó ti wà létí odò ni tí wọn ò dìde ìrànlọ́wọ́ fún láti lọ láti bọ́ sínú omi kó lè rí ìwòsàn. Jésù wá tó wòsàn tán, wọ́n tún ṣe kíni, wọ́n tún dìde wípé kò tọ́ sí láti gbé àkéte rẹ̀, yẹ pé kó tún padà lọ sórí àkéte rẹ̀. Ṣùgbọ́n torí pé àṣẹ agbára ọ̀rọ̀ tí Jésù ti sọ sínú ayé rẹ̀ kì í ṣe tí èèyàn lè dá dúró àbí tí èèyàn lè mú padà sẹ́yìn mọ́, tí èèyàn lè já wálẹ̀ mọ́. Ó jẹ́ kọkùnrin kó rí gbàlà pátápátá yányán láì kù síbi kankan. Tí àṣẹ àtagbára Ọlọ́run náà bá wà nínú ayé rẹ̀, tó wà nínú ayé tèmi náà, gbọ́, lọ́ọ̀tún lọ́ọ̀tún lójoojúmọ́ lọ́mọ ga sí i, ló túbọ̀ jẹ́ orí ní ọ̀tún. Epo orí yẹn yóò tún mọ gbilẹ̀, yóò tún mọ gbòòrò, yóò tún mọ tayọ sí ni. Àṣẹ orí ẹ̀ yóò tún mọ gbòòrò, yóò tún mọ gbòòrò, yóò tún mọ tayọ sí ni. Bẹ́ẹ̀ náà ni ti tèmi náà. So múra, faraya, jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run pé ìgbàgbọ́ mi yẹn ó kéré ọ̀pọ̀ ni o, kọ́mọ̀sì wò yẹn, yẹn pé kọ́mọ̀sì gbé ìgbàgbọ́ mi sórí òdiwọ̀n láti sọ̀rọ̀ àṣẹ àtagbára ẹ̀ sínú ayé mi. Ìtò yẹ pé kìíní èní ṣe dá dúró, èní ṣe já wálẹ̀ mọ́, ṣùgbọ́n ìmọ̀ pọ̀ sí ní agbára àti okun láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ sí nígbà gbogbo nínú ipò orí, nínú ipò ọlá, nínú ipò àṣeyọrí, nínú ipò ọba tí mo wà, àti nínú rírógòlò, àti nínú ṣíṣe àṣeyọrí àrẹ gbogbo ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi àti àwa tá wà níbí àti ẹni tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, agbára àti àṣẹ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí, èyí tí yóò gbilẹ̀ nínú ayé wa, èyí tí ẹnikẹ́ni ò fi lè dá wa dúró, àbí ogun ò fi lè dá wa dúró, àbí dé wa lọ́nà, àbí dé wa lọ́nà, àbí já wa padà wálẹ̀ mọ́ nínú ògo, nínú ìṣeré wa yìí, Ọlọ́run yọ ọ́ sọ sínú ayé wa, ó sì fìdí rẹ̀ múlẹ̀ láyé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára àtọwọ́ ìyanu ẹnu ayé mi, èyí jẹ́ pé ìwọ tó fayé mi dára rere láti mú kí àṣẹ agbára ọ̀rọ̀ rẹ kó fìdí múlẹ̀ nínú ayé mi. Èyí jẹ́ pé ní ojoojúmọ́ èmi ò tún mọ tayọ sí ni, èmi ò kò ní lè wálẹ̀ mọ́ láláì. Èmi ọmọ nítẹ̀síwájú rere ni, èmi ò ní ṣe dá dúró nínú ojú ọ̀nà ògo àti ìṣe rere mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, Bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún títóbi agbára rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, èyí tí wọ́n tuntun fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi àti òtún sọ ní ayé mi tó tún fún mi láǹfààní àti òròfẹ́ láti lè gbọ́. Ìjẹ́ pé kéde àìní gbogbo ọjọ́ ayé mi, àìní títayọ, èmi ò tún mọ tayọ sí ni, àìní nínú ṣíṣe rere, àìní nínú ògo, àìní nínú ọlá, àìní ipò orí ni. Ìjẹ́ pé mi ò ní jẹ́ ìrànlẹ́, àìní kí yóò sọ nǹkan tó lè mú wá dàbí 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 dèmi lọ́nà láti mọ tẹ̀síwájú ní iṣẹ́ ní oríire, láti mọ ní àṣẹ rere nígbà gbogbo. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Bàbá gba ọpẹ́, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi yìn ọ́ o, èmi tún ọ yìn, nítorí pé nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó túbọ̀ mọ gbilẹ̀ sí ni, yóò túbọ̀ mọ gbòòrò sí ni, yóò túbọ̀ mọ lékè sí ni, yóò túbọ̀ mọ jẹ́ orí tó ń ga, tó ń lékè, tó tún gbilẹ̀ sí àti wọn lọ, yóò túbọ̀ mọ ní tẹ̀síwájú rere tó ga, tó lógo jùlọ ni nínú ṣíṣàṣeyọrí rere pátápátá nípa agbára àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé Bàbá. Àti gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé Ọmọ. Àní fún gbogbo agbára àti tóbi àti ìyanu rẹ ayé mi, nítorí pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni ní tẹ̀síwájú, èmi ó túbọ̀ ní tẹ̀síwájú tó ga, tó lógo, tó tóbi jùlọ. Àìní ti ṣe rere, àìní rógolo, àìní ní àṣírí tó ga tó lógo jùlọ, àìní èmi ò ní ṣe dá dúró pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, àìní ipò orí yẹn, àìní èmi ó túbọ̀ gbìyànjú, túbọ̀ gbòòrò, túbọ̀ tayọ sí rẹ, èyí túbọ̀ lékè sáré, àìní èmi ò ní lè mú wálẹ̀ sẹ́, àìní èmi ló jẹ́ ní ilé, kò sí ohun kan tó lè dá padà láti jẹ́ ní ìrù mọ́, àbí láti mọ jẹ́ ní ilẹ̀ mọ́. Olúwa, ògo ní forúkọ rẹ, ayé ògo ní forúkọ rẹ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ayé mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi ni mo bẹ̀rẹ̀, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí yìn Ọlọ́run ayérayé, èyí yìn Ọlọ́run ọ̀gá ògo, èyí yìn Ọlọ́run àtòbìtì mímọ́ mọ̀jọ̀, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó ní gbogbo ògo, lèmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé lórí ayé mi àti ohunkóhun kan tí ṣe tèmi láyé, ìwọ kì yóò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kì yóò sì fi ìyìn rẹ fèrè gbígbẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Èyí tó túmọ̀ sí wípé kí ni, Kì yóò lè sí ohun kan tàbí ènìyàn kan èyí tí ó lè dá mi padà wá sẹ́yìn mọ́ àbí dí mi lọ́wọ́ láti mọ nítẹ̀síwájú rere ìtọ́ka tó lógo jùlọ ní gbogbo ìrìn àjò ayé mi. Mímọ́ mímọ́, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga bàbá, mo yìn ọ́ lógo. Mo gbé orúkọ rẹ ga ayé, mo yìn ọ́ lógo. Mo kí ọ kí ọ, mo sọ wípé o ṣé o, àní mo sọ wípé o ṣé o, nítorí wípé kíni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ìwọ kì yóò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ìwọ kì yóò fi rẹ fún gbígbẹ, àìlórí ayé mi ìwọ gbà owó ṣùgbọ́n gbogbo lọ sí láéláé. Bẹ́ẹ̀ ni kì yóò ṣe ohun kan àbí ènìyàn kan àbí agbára kan èyí tí ó lè sọ mí di ẹni ilẹ̀ mọ́ àbí ẹni ìrù mọ́ láíláí tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n gbé sínú ayé mi, èyí tí wọ́n sọ sínú ayé mi, èyí tí wọ́n fi jìnlẹ̀ múlẹ̀ ní ayé mi. Bẹ́ẹ̀ ni àní kì yóò ṣe ohun kan àbí ènìyàn kan àbí agbára kan èyí tí ó lè dá mi dúró àbí dí mi lọ́nà àní láti mọ ṣòro rere, láti mọ gbilẹ̀ nínú ìṣòro rere, àní lógo lòdù síta yọ. Ògo ní forúkọ rẹ bàbá, àní ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ bàbá. Mẹ́ta lọ́kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ìyìn ní forúkọ rẹ bàbá, ìyìn ní forúkọ rẹ ọmọ, ayé rẹ bàbá, gba ọpẹ́ àti èmi, nítorí pé àìní gbogbo ọ̀nà ìwọ gbà bó sì mọ gbogbo, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwọ kì yóò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò fi rẹ fẹ́rẹ̀ gbígbẹ àìlórí ayé mi àti gbogbo ṣíṣe tèmi, èyí tó fìdí rẹ̀ múlẹ̀ pé kí àní ìdádúró àbí ìdíwọ́ kankan àní kò sùn fún mi mọ́sẹ̀, àní láti mọ tayọ láti nípa jíjẹ́ orí lójoojúmọ́, láti mọ tayọ nípa lílékèsà lójoojúmọ́, láti mọ tayọ nípa nítẹ̀síwájú lórí tọ́ka tó lógojọ, láti mọ tayọ nípa ṣíṣàṣọ ìtọ́ka tó lógojọ lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Mímọ́ jùlọ, ìgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ nínú ayé mi, èyí tó mú mi gbọ́ lójoojúmọ́, èyí tó ń gbìn sínú ayé mi lójoojúmọ́, àní èmi ó túbọ̀ mọ tayọ sí ju tàtẹ̀wá lọ, èmi ó túbọ̀ gbòòrò sí tàtẹ̀wá lọ. Àní ògo tẹ́nikẹ́ni ò lónìí ó ti di lílò fún mi, èmi ó tún mọ gbìn, yóò tún mọ pọ̀ sí ní agbára àti àṣẹ láti mọ rí àwọn ògo yẹn lò. Bẹ́ẹ̀ ni ní ṣe rere, èmi ó tún mọ pọ̀ sí ní agbára àti àṣẹ láti mọ ṣe rere ìtọ́ka tó lógo jọ, àṣẹ rẹ̀ tọ́ka jọ yóò sì mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà èyí tí ó ṣe rere nínú ọ̀ràn mi rí àbí níbi gbogbo orí inú gbọ́n àgbáyé ayé. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ bàbá, mo sọ wípé o ṣé. Àyè tó pé nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, àìní títẹ̀síwájú rẹ ìbẹ̀rẹ̀ sí tẹ̀síwájú tàti wá lọ, àìní gbígbòòrò ìbẹ̀rẹ̀ sí gbòòrò tàti wá lọ, àìní lékè ìbẹ̀rẹ̀ sí lékè tàti wá lọ, àìní títayọ mọ́ bẹ̀rẹ̀ sí tayọ tàti wá lọ, àìní nípa jíjẹ́ orí, àìní nípa jíjẹ́ aláṣeyọrí ayọ̀, àìní nípa lílékèsà, àìní nípa gíga sí lójoojúmọ́, pàápàá jùlọ àìní nípa gbígba ire ayọ̀ lọ́tún lójoojúmọ́, láti mọ rógòrò ìtẹ́nìkẹ́ni òrùlé nínú rẹ̀ mi, àìdúró ìtẹ́nìkẹ́ni òrùlé, ìtẹ́nìkẹ́ni òrùlé lóde àìní orí àgbáyé, láti mọ ṣàṣeyọrí tó ga tó lógo ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́, láti mọ ní àní láti mọ ní àṣẹ tó lógo tó lógo, àní láti mọ gbóòrò rere ṣe ní gbogbo ọ̀nà, láti mú kí gbogbo tó kàn mọ́ mọ́ tèmi lọ́wọ́. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ tó pé pẹ̀lú agbára àti àṣẹ rẹ, àní gbogbo ọjọ́ àìní, àní gbígbòòrò èmi ó tún mọ gbòòrò sí, àní gbígbìnlẹ̀ èmi ó tún mọ gbilẹ̀ sí, àní tayọ èmi ó tún mọ tayọ sí, àní gíga èmi ó tún mọ ga sí lójoojúmọ́, àní ipò orí ni, àní láì ní gbogbo ọjọ́ ayé mi, àní ipò àní ẹni òkè ni, àní nípa ṣíṣàṣeyọrí ayọ̀ nípa gbogbo rere ṣe, àní nípa lílọ́gọ́rùn, àní nípa níní àṣeyọrí ayọ̀ lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ bàbá, ọbẹ̀ mímọ́, mo sọ wípé o ṣé, ẹ̀yà mo sọ wípé o ṣé, àtúntò mo sọ wípé o ṣé, ìyìn yọ, ògo yọ, aláàánú gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ tó jókòó tí wọ́n bá gbà ọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú dà, Ọlọ́run olóore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àwáwí kan kò sí fún tí mo fẹ́ ṣe níwájú rẹ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún o. Àwáwí kan kò sí fún tí wọ́n fẹ́ ṣe níwájú rẹ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Àìní lọ́pọ̀lọpọ̀ ìṣe òfin àtàánú rẹ tó wà tó dúró títí láéláé ni. Bàbá, bójú láti orí tèmi wá. Èyí tó pé ìwọ nìkan àní olóòtítọ́ àti olódodo, ìwọ lónídàájọ́ tó àti òdodo, ìwọ lọ́ba tó ní darí òjò àyíká ní bọ̀ bẹ̀rù ọba ní dárí jíjẹ́ èyí tí ní dárí gbà lóòótọ́ àti òdodo. Láti orí tèmi wá, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, sọ mi di mímọ́. Dárí gbogbo ìṣàṣìlẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti oore ọ̀fẹ́, sọ mi di mímọ́. Dáríjì mi bàbá, dáríjì mi ọmọ, dáríjì mi Ọlọ́run àtòbíjọ ní orúkọ Jésù Kristi. Ó yá, sọ mi di mímọ́. Àìní pọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti oore ọ̀fẹ́, bàbá, dáríjì mi. Ó yá, sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe lórúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi náà, àìní gbogbo ìṣàṣìlẹ̀ mi náà, àìní gbogbo tí ń ṣe lórúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi náà, ó yá, gbogbo àṣìlẹ̀ mi náà, ó yá, sọ mi ti wà wá nínú ẹ̀ ní orúkọ Jésù. Ó yá, sọ mi ti wà wá tó fi lọ́lọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, Bólórin yẹn ṣe kọrin, ó ní ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìgbàlà, mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, ayé mi bọ́ lọ́wọ́ ogun pátápátá. So nínú ẹ̀jẹ̀ Jésù Kristi kò sẹ́ni tí ń wẹ̀ nínú rẹ̀ tí ṣùgbọ́n kò tún wà nínú ayé rẹ̀ mọ́. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtí ń ṣe ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ tó sàn fún ìgbàlà aráyé, tí ń ṣe ìrúbọ kan tí ó tún sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀, ìtọ́ tí ń ṣe májèmú tó bá gbogbo májèmú gbàdé jẹ́ ni ẹ̀yà sọ bí ti mọ́ pápátá. Kí ni gbogbo tó tún lè mọ, kí ni àwọn àkọsílẹ̀ búburú àdúrà gbogbo ìta akọ àbí tá a tún lè mọ kọ́ nípa tèmi gbogbo ẹ̀ ya kó di píparẹ́, àti àwọn tí ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àti ohun tá a fi ń kọ́, àti bí tá à ń kọ́ sí pẹ̀lú. Rìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi yẹn, bàbá, ṣe fún mi. Wọ́n ti ra mí padà, èmi ti di ọmọ, mo sì ti di àjogún rẹ̀. Gbogbo tí ń ṣiṣẹ́ kan àtàgbà kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pátápátá ṣe kan láyé àti láyé lórí ayé mi àti lórí nǹkan tí ṣe tèmi. Ẹ̀yà kí gbogbo ọkọ̀ ọmọ di òkú àti ohun tí kò ṣì. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ní ẹ̀jẹ̀ Jésù Kristi wá pàṣẹ wá ṣe fún ti wá agbára rẹ̀. Ọlọ́run, mo fẹ́ mo kọ̀ tipá ti kúkú gbogbo tó wà nínú ayé mi tí yóò fògo fọlọ́ tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ni mọ́ wo bó ni ó sì ká mi, bó ni ó sì dùn mí tó wú wọn ti gbogbo tí wọn kó nu ayé mi, fọ wọn dànù pátápátá láì ku eruku kan dé pé yóò kọ ẹyọ kan, ayé mi kó sì di mọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún tiwa agbára tó fi jẹ́ Ọlọ́run ni nípò oore ọ̀fẹ́ àtànú ẹ̀ tó ga jùlọ pẹ̀lú ojú rere túbọ̀ mọ́ dá mi láì ju ìgbà tí ń wá lọ. Jẹ́ kí n mọ ní dáadáa ìgbà tí wá lọ, kí tó bọ́ jẹ́ dáadáa ìgbà tí wá lọ níbi gbogbo, nígbà gbogbo, lọ́dọ̀ ènìyàn gbogbo, níwájú ènìyàn gbogbo, ní orílẹ̀-èdè yòówù kó wù kí n lè dé lágbàáyé. Kọ̀tàn síbẹ̀, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ètí ṣe jẹ́ bájẹ̀mú tuntun ni Olúwa ṣe fún mi. Ọ̀yá, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo nígun mẹ́rin àgbáláyé, ìyá kí n bẹ̀rẹ̀ sí rírí gbà nínú ògo tó ga jùlọ, kí mo tún mọ gbòòrò sí, kí tún mọ tayọ sí, ire ayọ̀ gbogbo kó tún mọ já sọ̀rọ̀ fún mi láti mọ gbé ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Eré ayọ̀ mi kó tún wá lógo tó ga tó tóbi ọtọ́ lẹ́gbẹ́ tó lójú wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi, àyè tó ṣọ̀rí káfárí rè tí kì í ṣe ẹ̀jẹ̀ tó lábàá tí kò lábàá tí kò lábàá tí kò lábùkù kankan, àìní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí ń ṣe orúkọ kan tí ó tún rúbọ mìíràn. Olúwa, àní orúkọ Jésù Kristi Násárẹ́tì, èrè bọ́mi ọ̀tọ̀ àti ìwẹ̀mọ́tò ọ̀yà wá ṣe fún mi nínú rẹ̀. Èrè bọ́mi àti ìwẹ̀mọ́tò wá ṣe fún mi nínú rẹ̀ pátápátá. Ọ̀yà sọ mi di mọ́ pátá ti wọ apá tó fi jọ lọ́rùn fún ògo àti ìlógo rẹ̀, àní ní orí orúkọ rẹ̀, ọ̀yà sọ di mọ́ pátá fún ní orúkọ Jésù pẹ̀lú àṣẹ àtàgbọ̀rọ̀ rẹ̀ ìtúwọ̀ gbẹ́yà ju gbogbo orúkọ, ọ̀yà sọ mi di mọ́ pátá nínú rẹ̀. Ọ̀yà ní orúkọ Jésù Kristi, kí gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ ní gbogbo àdúrà gbogbo èyí tá a kọ nípa mi, bí tá a kọ àbí tá a tó lè mọ́ kọ nípa mi, ọ̀yà àìkó di pípa rẹ báyìí, àti ohun tá a kọ ní àti bí tá a kọ sí, àtọwọ́ tí ó kọ́, àti ẹni tí ń kọ́, àti ohun tá a fi ń kọ́, àti ẹni tí ń bẹ̀rẹ̀, àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, ní orúkọ Jésù yẹ gbogbo ẹgbẹ́ mi nípa ní orúkọ Jésù Kristi. Èrè bọ́ mi ìwẹ̀ mọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù ọ̀ṣọ́ nìkan bàbá àdìṣe fún bàbá láti wá bá tó fi jọ lọ́rùn náà, àní ní àkọ́ ọ̀tún ìyá wa túbọ̀ sọ mi jù mí lọ́pàá nínú rẹ̀, àní orúkọ Jésù wọ́n láti rẹ̀ ojú sọ mi dọ́mọ àtàjùkú rẹ̀ pátá tí gbogbo bá tẹ̀ ṣe tó fi jọ lọ́rùn náà. Ọ̀yà gbogbo tí ṣe tí ọ̀bọ̀kọ̀ wá sí tẹ́lẹ̀ àtẹ̀ríkà iṣẹ́ àṣepárẹ́ àwọn àìní ègún èpà àti májèlé gbogbo ayé yóò kó òkò jẹ́ tàwùjọ tàgbègbè tí ìjọ Ọlọ́run àti àgbègbè ní ọ̀yà àìkó jẹ́ àgbà pátá yẹ́nyẹ́ lórí ayé mi, àní àìkó sí mi kankan ọ̀kọ̀ọ̀kan láì tí lálẹ́ kan tó bọ̀rọ̀ ní pàtàkì kan lórí ayé mi àti lóko nǹkan ṣe tèmi ní orúkọ Jésù Kristi. Èrè bọ́bẹ̀ àti wẹ̀nùmọ̀ tó lè jẹ́ tó sọ̀rọ̀ bàbá ṣe fún pápá láti bàbá tó fi jọ lọ́rùn ní àìṣe fún ti gbogbo ọ̀rọ̀ bá fi jọ lọ́rùn àyè rẹ̀ bá bọ́ mẹ̀mí mímọ́, àyè orúkọ Jésù Kristi. Ya àní ìrì bọ́bẹ̀ tó yà ṣe fún ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí rẹ̀ ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Ọ̀yà àyíkéyà àwọn ọkọ̀ tó wà nínú ayé mi èyí tí kò fògo fún Ọlọ́run aláyé, àyíkéyà àwọn tó wà ní etí wọn lòdù sí ọ̀rọ̀ náà bá fẹ́ kọ́ àyíná bá túláàsì tìpá tì kókò, ọ̀yà wọn kó nu ayé mi ti gbogbo ti gbogbo, ọ̀yà wọn dànù kó dáná sun wọn, àyí fọ́ wọn dànù kó nu ayé mi ti gbogbo ti gbogbo láì kú eruku kan tó kéré jùlọ kọ́mọ́ jẹ́ pé ọ̀pọ̀ ẹ̀kọ́ sẹ́ àyí orúkọ Jésù, ayé mi kò jẹ́ mọ́ pátá fún ògbà tí lógo rẹ̀, ayé kò jẹ́ mọ́ pátá fún ògbà tí lógo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ tí ó wà mú yẹn gan wọn àdùnnú wọn àpẹẹrẹ fún Ọlọ́run aláyé ìyẹn nìkan kọ́, àyíkí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àyí fún Ògo àti inú ògo rẹ fún gbogbo ènìyàn pápátá gbogbo, àní fún àwùjọ gbogbo, àní fún àgbègbè gbogbo, àní fún orílẹ̀-èdè àti ìlú gbogbo ní orúkọ Jésù níbikíbi kí n ti lè jẹ́. Bàbá, àní ìjọba kó sì mọ́ sí bọ́sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní orúkọ Jésù tó sọ̀rọ̀ káwọn bàbá tún ṣe fún mi ní àkọ́tún. Àní látúbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìtọ́sọ̀rọ̀ àti ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ìrúbọ kan tí ó sì wọ̀ mìíràn lẹ́yìn rẹ̀ tí wàá gbá tó fi jọ Ọlọ́run náà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní nípa àánú oore ọ̀fẹ́ àti ìrúbọ tó ga jùlọ, ọ̀yá túbọ̀ dá mi láre, àìjẹ́ kó túbọ̀ rí ìdáláre gbà, kí túbọ̀ jẹ́ ìdáláre ní gbogbo ọ̀nà, àìní nínú gbogbo tí wàá ṣe tí wàá gbá tó fi jọ Ọlọ́run náà. Ayé mi akọ́tọ̀ àbọ̀ gbèrè sí nínú ògbà tó tóbi rẹ̀. Olúwa, àìníwájú ẹnikẹ́ni gbogbo yóò kọ ẹ̀dẹ́ ọ̀nà náà gbogbo, àìní oko kí túbọ̀ jẹ́ ìdáláre, àìkí túbọ̀ jẹ́ ìdáláre gbà, kí túbọ̀ jẹ́ ìdáláre gbà nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún, àti gbogbo agbára àti tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àti gbogbo àti tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ṣe fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní àkọ́tún. Bàbá, àní orúkọ Jésù Kristi, àní nínú ògo rẹ, nínú ọlá rẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Ọ̀yá, àní orúkọ Jésù, ọ̀yá tí ó bọ̀ rí mo rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti ìjáde àtọ̀ nìyẹn, àti ọ̀nà rere àti tìǹyẹn. Ọ̀yá kí túbọ̀ wọn ní wà bó ṣe gbà lọ, ọ̀yá kí túbọ̀ wọn ní wà bó ṣe gbà lọ, ọ̀yá kí túbọ̀ wọn ní wà bó ṣe gbà lọ. Ayé mi akọ́tùbọ̀ kún fún ògo àti láti gbéga bó ṣe kún lọ, àìkọ́tùbọ̀ gbòòrò fún rẹ bó ṣe gbòòrò lọ, àní àti ẹbí àti láti ṣe ìbàdí bó ṣe jẹ mẹ́ta, àìkọ́tùbọ̀ gbilẹ̀ nínú ògo lórí àti bó ṣe lọ, ẹ̀rí àìkọ́tùbọ̀ wà lógo ju bó ṣe lógo lọ, àìní gbogbo ọjọ́ ayé mi kí o tún mọ̀ pọ̀ ní ìbùkún àti ògo àti láti bó ṣe lọ. Bàbá, àìní tí orúkọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi, àìní ẹ̀jẹ̀ Jésù bàbá, àìní kò ògo yóò tó mọ̀ jẹ́jẹ́ bó jẹ́jẹ́ nínú Jésù àti bó ṣe lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ̀ wà níbi tó yẹ kí n wà gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, èyí tó yẹ pé kí ni kì yóò ṣe agbára kan àbí ènìyàn kan àbí ohun kan èyí tí ó lè dá mi dúró àbí mú mi padà wálẹ̀ mọ́ nínú ògo àti nínú ìṣerere tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Jẹ́ pé àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ nínú ayé mi yóò túbọ̀ mú mi tẹ̀síwájú, yóò túbọ̀ mú mi tẹ̀síwájú fún rere nínú ògo àti nínú lékèsà lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ mo béèrè fún bàbá. Ọ̀yà tó ní ẹ̀mí àtàgbàdà sínú ayé mi. Àní agbára àti ní ẹ̀mí rẹ ayé mi. Olúwa kò jò tó, Olúwa wá tó ní ẹ̀mí mímọ́ àtàgbàdà nínú ayé mi sẹ́. Ní orúkọ Jésù Kristi náà sẹ́, tó ní ẹ̀mí àtàgbàdà nínú ayé mi. Àìní bí gbogbo tí wọ́n bá fẹ́ kí wa, àìní kébèlè mọ́ wà níbẹ̀ pẹ̀lú àṣẹ àtàgbàdà rẹ sẹ́. Àìní orúkọ Jésù Kristi, ìtẹ̀síwájú tó ga tó lógo jùlọ. Ọ̀yà kó tó àjẹ́ tèmi. Àìní nípa àṣẹ àtàgbàdà ọ̀rọ̀ rẹ. Àìkọ́ bá ṣe ṣe ohun kan, àbí agbára kan, àbí ìjọba kan, àbí ẹnikẹ́ni ó wù kó jẹ. Èyí tí ò lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró fún mi, àbí àtakò fún mi, àìní láti mú lè ní tẹ̀síwájú rere, àìní láti mọ́ mi lẹ́, láti lè wálẹ̀ padà, àìkú òní ipò orí ipò ọṣẹ pàṣẹ rẹ̀, àìnípò òkèlè. Bàbá, àìní orúkọ Jésù Kristi, ọ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi, àìní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn tẹ̀yìnwá lọ, àìní gbogbo àtẹ̀yìnwá lọ, ọ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ní àmọ́ ìlọ́po sọ ní orúkọ Jésù, gbàgbà sọ ìjọ lọ́rùn rẹ̀, àìkí wá jẹ tẹ́lẹ̀ kí ló ṣe dádúró, àìkí mi lè mọ̀ wà níbi tó bá yẹ kí wà, tí wọ́n bá fẹ́ kí wà, àìkí mi lè mọ̀ ṣòwò kẹ́ bí wọ́n bá ti fẹ́ kí ṣe, ìyẹn pé pẹ̀lú àṣẹ àtàgbàdà ọ̀rọ̀ rẹ̀, àìkí yóò ṣe ẹnìkan àbí ohun kan àbí ìjọba kan àbí ènìyàn kan àìtó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi láti mọ ní tẹ̀síwájú rere, àì láti mọ ní tẹ̀síwájú nínú ògo, àì láti lè já mi wálẹ̀ mọ̀sẹ̀, àì láti lè gbogbo gbogbo ní ọ̀tún, èmi ó mọ gbilẹ̀, èmi ó sì mọ gbòòrò, èmi ó sì mọ tayọ, èmi ó mọ ní àṣẹ tó ga jù, èmi ó sì mọ jẹ́ orí nígbà gbogbo lójoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Tí wàá bá sọ ìbá kún mi fún náà ìmọ̀tàbọ̀dẹ̀ tó náà ìmọ̀tàbọ̀dẹ̀ aṣọ ayé mi ní àmọ́ ìlú ọ̀pọ̀lọpọ̀, àìtó náà ìmọ̀tàbọ̀dẹ̀ aṣọ ayé mi ní àwọn ìlú ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa tún wọn dá sínú ayé mi ní àmọye ọ̀pọ̀lọpọ̀ ju gbogbo àwọn ọdún òkú tí mo ti lò kọjá lọ. Agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ kó tó wá mọ́ mú mi tẹ̀síwájú lọ́pọ̀lọpọ̀ ju gbogbo àwọn ọdún tí mo ti kọ, tí mo ti lò bọ̀ lọ, ju ìwòye àti ìrètí mi lọ, kó tó wá mú mi tayọ láti mọ ga, láti mọ lékè sá ju ìwòye àti ìrètí tèmi gangan lọ nínú ògo àti nínú oore pápátá gbogbo. Àìnípa jíjẹ́ orí àti pa jíjẹ́ ní òkè, àìní tí ń lékè, tí ń ta, tí ń gbilẹ̀ fún rere nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ni mo béèrè fún. Ọ̀yà tó iná ẹ̀mí àtàgbára sínú ayé mi ní àkọ́tún. Àìjútù àti ìwádìí tó gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ọ̀yà tó iná ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi àti gbogbo agbára tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, pẹ̀lú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ.
Ayé mi kó tó wà ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ, àìjú bó ṣe ní tẹ̀síwájú lọ. Àyíká èmi kó tó wà ní tẹ̀síwájú tó lẹ́gbẹ́ tó lógo tó dága jùlọ, àìní gbogbo ọ̀nà, àìjú bó ṣe ní tẹ̀síwájú lọ, àìní ní gíga nípa jíjẹ orí ní ọ̀tún lójoojúmọ́, nípa ilé kẹsà ní ọ̀tún lójoojúmọ́, àìnípa ní tẹ̀síwájú rere ní ojoojúmọ́, àìnípa rírọ̀gòlò ní ọ̀tún rere ní ojoojúmọ́, nípa yíyọ tuntun ní ọ̀tún lójoojúmọ́, nípa ní rere Olúwa, àìnípa tí ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ ní ọ̀tún rere lójoojúmọ́. Ọlọ́run ayé ọba tó lẹ́mìí mímọ́ àti agbára dá sùn ayé mi, òwe àtúndẹ̀ mi àtàgbára sùn ayé mi sẹ́, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ló ayé mi, àìní láti mọ lékè, àìní láti mọ tayọ, àìní láti mọ ṣe dádúró, láti mọ ṣe jìnnàwọ́, àìní orúkọ Jésù àkótó àmọ́ fìdí múlẹ̀ ní ayé mi, òwe àkótó àmọ́ ṣe agbára ayé mi, kótó àmọ́ gbìnà kótó àmọ́ gbòòsùn ayé mi. Bàbá tó lẹ́mìí mímọ́ àti agbára sùn ayé mi tó bàbá tó yọ, ìyá tó lẹ́mìí àti agbára sùn ayé mi tó bàbá tó yọ, èyí lẹ́mìí àti agbára bàbá tó dá sùn ayé mi tó bàbá tó yọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún lẹ́mìí mímọ́ àti agbára sínú ayé mi, kọ́mọ jù pẹ̀lú agbára tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n kọjá gbogbo àwọn ológun tí mo ti ń lò bọ̀ lọ. Jẹ́ pé ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, pẹ̀lú àṣẹ àtagbára rẹ, èmi ó tún mọ̀ pọ̀ sí nínú ògo, èmi ó tún mọ̀ pọ̀ sí nínú ọlá, èmi ó tún mọ̀ pọ̀ sí nínú ìbùkún, èmi ó tún mọ̀ pọ̀ sí nínú ṣíṣàṣeyọrí ìjọlẹ̀gbẹ́. Jẹ́ pé gbogbo ṣíṣe ọkọ mi pápátá, àní kì í ṣe pé mi ní ìmọ̀ ilé, ṣùgbọ́n òun yóò mọ̀ tọ̀ mí wá láti mọ̀ darapọ̀ mọ́ ẹ pápátá. Ìjọ jẹ́ pé ju tàtẹ̀yìnwá lọ, ògo mi yóò tún mọ̀ kéde tuntun bàtà agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti dẹ́mi mímọ́ rẹ̀ mo béèrè fún. Olúwa, wá tún wọn dá sínú ayé mi sẹ́, wá tún dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi sẹ́. Ayé àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tó tún lò bọ̀ lọ. Wá tún dẹ́mi mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́, ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tó tún lò bọ̀ ìjà sí wa lọ, ní orúkọ Jésù Kristi. Àyíjú tí àti wa lọ, kí wọ́n á tó mọ gbilẹ̀, àyíkí tó wà mọ gbòòrò, kí tó mọ tayọ, kí tó mọ lékèsà, àìní ṣàṣeyọrí ayọ̀ nínú rírọ̀ gọlù, àìní gbígbéga, àìní orúkọ Jésù Kristi, àìní pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ sẹ́, ní orúkọ Jésù Kristi. Ayé mi akótó àmọ́ gbòòrò sí bó ti gbòòrò lọ, àìkí tó mọ gbilẹ̀ sí bó ti gbilẹ̀ lọ, àìkí tó mọ tayọ sí bó ti tayọ lọ, àìkí tó mọ ní àṣẹ rẹ tó ga tó yọ bó ti lọ, àìní ohun rere wá gbogbo, àìní ìwà ìjìnlẹ̀ kọ́, àìní kọ́ kó bó sì sí ọjọ́ ọ̀nà. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá tó ayé mi, àìní àmọ́ ìlọ́pọ̀ ju bàbá tó fi jọ́ lọ́rùn ní gbogbo ọ̀nà, àìlẹ́tì gbogbo àìkéré gbogbo ya kọ́bẹ̀sì wọ́n ti wá gbogbo tí yóò ya kọ́bẹ̀sì wọ́n tọ̀ mí wá sẹ́ nípa agbára àti àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ yóò ayé mi sẹ́ ní ọ̀tún lójoojúmọ́. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá tó ayé mi, ya tó nẹ́ẹ̀mí àtàgbẹ́dá tó ayé mi, àìní títí àti rẹ kí ló tó àmọ́ ta ayé bó ti ayọ̀, àìkí tó mọ gbìnrẹ̀ bó ti gbìnrẹ̀ lọ, àìkí tó mọ gbòòrò bó ti gbòòrò lọ, àìnípa ní lékèsà, nípa jíjí orí, àìnípa ṣíṣàṣeyọrí ayọ̀. Olúwa, àyè kó túbọ̀ sí fún ọ, kó túbọ̀ gbàgbé ojú gbàmí lọ, àìní àwọn ẹ̀kọ́ gbogbo ẹ̀kọ́ kó túbọ̀ sí fún ìjà tí wọ́n lọ nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ lóru ayé kò Jésù. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàgbára ni mo bèbá tó wọn dá sọ ìsìnkú bàbá tó fi jẹ́ lọ ní ọ̀tún ya tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ sáà di wípé kí ni? Ìwọ ni àpáta ayérayé, ẹni kọlù afọ́ tuntun, ẹni tí ó bá ti kọlù alòlùlù. Ìwọ ni iná àrá àtàjọlòrò tí ń ṣáájú àwọn àyànfẹ́ rẹ lọ láti mọ́jú gbogbo àwọn ọ̀tá rẹ run pátápátá. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà ní tí ń bẹ ní ayé mi ò tó nǹkan, wá tún wọn dá, wá pọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi gidi gan, kọ́mọ jò láì ní àkàwé ní àìlẹ́gbẹ́ tó bẹ̀ débi wípé kí ni àìnínú rẹ kí bí o tún wá di àpáta jìgbòlù iná àti àjọlòrò lọ́pọ̀lọpọ̀ láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jóun tórótóró. Àní èké tó bá kọlù mi, ohunkóhun yóò tó bá kọlù mi, àbí ohunkóhun kan ti ṣe tèmi tó bá kọlù, àníkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá, ẹ̀yà tó wọn dá sún ayé mi sẹ, èyí dẹ́ mi àtàgbẹ́nu ayé mi àyè kò tó àtọ̀ tó dẹ́ mi mímọ́ àtàgbẹ́nu sún ayé mi ní àmọye pọ̀lọpọ̀, àmọye lọ́pọ̀ ju gbogbo àtọ̀ àwọn tó ti wú tí mo ti lò kọjá lọ. Àyè torí wípé kíni ọ̀rẹ́ tàbí wípé ìwọ ní àpáta ayé ayé bá kọlu afọ́nà tí wọ́n bá sì kọlu àṣìlò lóró, ìwọ iná àtàjọ tí sáájú àwọn èèyàn fẹ́ràn láti mójú bó ti àwọn táwọn ọ̀rọ̀ ẹ̀yà ní sọ mi dá àpáta ti gbòòrò, èyí ní àtàjọ lórí pátá ní àmọye lọ́pọ̀ ju táwọn tó ti kọjá lọ láti mọ kọlù, àyè láti mọ lòlò, láti mọ jóru tóru tóru, àyè gbogbo tí ìṣèjọba sẹ́tẹ́.
Àtàrí kiri kiri èyíkéyìí tó bá kọlù mi, àkọ́mọ fọ́ tuntun, àbí kọlù kó kọ́ tèmi, àkọ́mọ fọ́ tuntun débi yóò kó òkèèrè wa àìní owó tí lè mọ ṣe àìní ọ̀nà iṣẹ́ àbí nítòsí ìlú àìní tí lè mọ ṣe. Olúwa, àìní sọ mí di àpáta ti gbolo èyí látàrí ojú wájà nínú rẹ, àìní láti mọ kọlù, láti mọ lòló, àìní láti mọ tó tó tó. Àìní èyíkéyìí tó bá kọlù àkọ́mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan, àti tó bá kọlù kó kọ́ ṣe tẹ̀lé kọ́mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Ikú ògo ìyá kó tó bẹ̀jẹ̀ ìbòjẹ́ tirẹ̀. Bàbá tó ń nẹ́ẹ̀mí màtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ṣe èyí nẹ́ẹ̀mí màtàgbẹ́rẹ́ tó wọn dáṣọ ayé mi tó wà pọ̀tọ̀ nà tún nẹ́ẹ̀mí màtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ti gbogbo ọ̀nà tó fi jọ́ lọ́run ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, mo ń fẹ́ iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ nínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Èyí tí mo ní yẹn kò tó, wàá túbọ̀ tún iná ẹ̀mí àtàgbára dá sínú ayé mi sẹ́, kó tó àmọ̀ jò pẹ̀lú agbára àti àṣẹ tó ga tó tóbi jù ọjọ́ lẹ́gbẹ́ tí ò lòdì wọn nínú rẹ, kó wá tó wá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ju bó ṣe sọ Mósè di ẹ̀rù lọ, ju bó ṣe sọ Joshua di ẹ̀rù lọ àti jìnnìjìnnì fún gbogbo ara wọn níbí. Olúwa, túbọ̀ sọ wá, túbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì lápáta ètí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi tó ní ẹ̀mí àtàgbàdà sínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbàdà nínú ayé mi ò tó. Àní mo béèrè fún àkọ́tún àtàgbàdà tí ẹ̀mí mọ́ nínú ayé mi sọ ìyá tún ẹ̀mí àtàgbàdà sún ayé mi ní àkọ́tún tí gbogbo agbára tó fi jọ yàpọ̀ tún ẹ̀mí mímọ́ àtàgbàdà sún ayé mi sọ tí gbogbo agbára tó fi jọ yàpọ̀ tún ẹ̀mí àtàgbàdà nínú orúkọ Jésù Kristi. Ìyá àdúrà yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pọ̀ àti wà lọ. Àìní yàpọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pọ̀ nínú rẹ̀ àti wà lọ, ju bó ṣe sọ Mósè di ẹ̀rù ńlá àìní fún gbogbo àwọn ọjọ́ àwọn ọ̀tá gbogbo, àìní bó ṣe sọ Mósè àti Jóṣúà di ẹ̀rù ńlá àìní fún gbogbo àwọn ẹnikẹ́ni tó lè bọ́ tó lè wáyé fún ìrọ̀lẹ́ fún dára rẹ̀. Bàbá, àìní wọ́n pọ̀ sọ mi di ẹ̀rù náà di ẹ̀rù ńlá àìní jìjìrì nínú ẹ̀kọ́ ju gbogbo àwọn wọ̀nyí lọ, ju gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi. Èyí náà mi máa tagbára ìdàgbọ́ ẹ̀yìn ẹ̀yà kún wọn dá sọ mi ní àmọ́ ìlọ́po ẹ̀yà ní wàá sọ mi di ẹ̀rù ńlá, wàá sọ mi jìjì náà àìní fún gbogbo àwọn ẹ̀tọ́ ní pàdé àyè ńlá nínú afọ ayé mi sọ ìjẹ́ pé ẹnikẹ́ni yóò kó tó bá dàwọ̀ tó bá gbòdà sán àìní fún ìrẹ̀ fún rẹ̀ mi àìní nípa ìmọ̀ àti tẹ́lá rẹ̀, àìní àmọ́ ṣubú sínú pa ara rẹ̀, àìní àmọ́ ṣubú sínú ẹ̀jẹ̀ àmọ́ jẹ ìdájọ́ fún ara rẹ̀, a sì mọ̀ jẹ gíga nípa ìmọ̀ àti ìtara rẹ̀. Bàbá, tún náà mẹ́ta gbọ́dọ̀ sọ ayé mi nínú rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá, sọ mi di jìjì ńlá, sọ mi di ẹ̀rù ńlá, àìní sọ mi jìnnìjìnnì ńlá pátápátá di gbogbo ọ̀rọ̀ tó fi jọ náà. Àìní tí bó ti sọ Mósè di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn èèyàn lọ, àìní tí bó ti sọ Jóṣúà di ẹ̀rù àti jìnnìjìnnì fún ọ̀yà nínú rẹ̀ sọ èmi náà di ẹ̀rù ńlá, nítorí pé wọ́n ní Ọlọ́run ẹ̀rù àti jìnnì tó gbogbo tí sẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi. Ọ̀yà tún ẹ̀mí mi bàtà bàtà sọ ayé mi àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àìlọ́pọ̀ àyà kọ́ sọ mi di ẹ̀rù àti jìnnì nínú rẹ̀ pátápátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kan àì kì yóò ṣe àtijọ́ ìrọ̀lẹ́ àbí nira àbí tiwa àbí ìdàkọ̀ fún náà. Àìjẹ́ pé kí tó bá dọ̀ wọ́n tẹ̀ àyà mọ ṣubú nípa ìmọ̀ àti àsìmọ̀ ti dígẹ̀ nípa agbára àti ìmọ̀ àti tààrà nípa agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Òun yóò sì máa jẹ́ tẹ̀sí rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe tún wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju agbára tó fi ń jọ Ọlọ́run lè. Gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá kó digbá fún mi láìkú ẹyọ kan. Gbogbo ibikíbi tí ògo mi kù sí, àní kó digbá fún mi láìkú ẹyọ kan. Gbogbo ibi tí àwọn ẹ̀tọ́ mi kù sí, ọ̀yá kó digbá fún mi láìkú ẹyọ kan. Gbogbo nítorí tó tún ṣe ìdíwọ́ àbí ìdènà, gbogbo ìdè tó tún kù tí ò ti jà ní ayé mi, tí ẹ pé àwọn ògo mi yẹn kò tí tẹ̀ mí lọ́wọ́ pátápátá, àwọn ètò mi kò tí tẹ̀ mí lọ́wọ́ pátá, ìyá kó bẹ̀ sí jáde pátápátá láì kò síbi kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀ bobìnrin fún ọba, ẹ̀yà tún wọn dá sínú ayé mi tàbí wá lọ. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àtàgbàdo ayé mi ò tí tó, ẹ̀yà tún ẹ̀mí mímọ́ àtàgbàdo aṣọ ayé mi ní àmọ́ ìlọ́pojú àti wá lọ sí ẹ̀ yóò orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìkéde àwọn ìdè tí ó ti jàdó ayé mi tó yẹ kó jẹ́ dànù, ẹ̀yà já gbogbo dàgbò kó jẹ́ dànù ní orúkọ Jésù. Tún ẹ̀mí mímọ́ àtàgbàdo ẹ̀yà kí gbogbo àwọn ènìyàn kó jẹ́ dànù pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣògo mi pátá ní gbogbo tó kù sí, ẹ̀yà kó dìgbà fún láì kó yọ kan. Àìgbó tí sáwọn tó pátá ibi kó tó ẹ̀yà kó dìgbà fún láì kó yọ kan sẹ́. Bàbá, tún ẹ̀mí mímọ́ àtàgbàdo aṣọ ayé mi, àyà tún ẹ̀mí àtàgbàdo aṣọ ayé mi, gbogbo tó fi ẹ̀yà tún ẹ̀mí àtàgbàdo aṣọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí ṣògo mi, gbogbo ibi tó kù sí, ẹ̀yà kó bẹ̀ sí dìgbà fún pátá, àní tẹ̀lé tẹ̀lé láì kó yọ kan sẹ́. Gbogbo tí àwọn ètò àti pé ẹ̀yà kó bẹ̀ sí dìgbà fún pátá, tí gbogbo agbára tó fi tó rẹ̀ láìsí ní àkankan, àìdínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gbà tuntun rẹ̀, àìkóṣùmọ̀ dìlò fún mi pẹ̀lú agbára àti àtẹ̀mí gígùn, àìnípa ìrọ̀rùn àti àtìlẹ́yìn rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi.
Àní gbogbo ẹ̀kọ́ sì pẹ̀jú lò fún mi àti gbogbo agbára tó fi tọ́rùn rẹ̀ nínú ayọ̀ àlàáfíà àti gbogbo àti ìtura rẹ̀ sẹ́. Bàbá, tún nẹ́mi mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́ ní àmọ́ ìlọ́po ju gbogbo agbára tó fi jọ́ àìtún nẹ́mi àtàgbàdà sọ ayé mi sẹ́ àìní ẹ̀mí lọ́pọ̀ ìgbé agbára tó fi jọ́ lọ. Ọ̀yá, gbogbo àwọn òjò tí ó ti jẹ́ ìròtẹ́ ọkọ̀ jẹ́ akọ́bẹ̀ sí jáde àlọ́, gbogbo àwọn òjò tó tún kọ́ ẹbí akọ́jẹ́ lọ́pàá, gbogbo tí sọ̀gọ́ mi ọ̀yá kojú bá fún láì kò sí mi kankan, gbogbo ìṣẹ́ tó mi àkójú bá fún mi tẹ̀lé tẹ̀lé àkóso mi kankan nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí wo àkóso mọ̀jú lọ fún tiwa bá tó fi jọ́ lọ nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí wo àti tura àti agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àkóso mọ̀jú fún tiwa bá tó fi jọ́ lọ́rùn owó A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayẹyẹ tún lẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Ìkórè ayọ̀ kọ́bẹ̀rẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ohun tí wọ́n sá sọ nípa tèmi ni pé èrò àlàáfíà ni wọ́n ní sí mi, kì í ṣe ibi. Ohun tí wọ́n sá sọ nípa tèmi ni wípé ire ni tèmi ní gbogbo ọ̀nà. Ìwọ ti fi mí ṣalákòóso gbogbo tó ní tí tèmi ni kí sá ti máa fi lò wọn bí mo ṣe báyìí bó ṣe wù mí. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà wá tún wọn dánú ayé mi, èyí tí ń bẹ́nu mi ò tó. Ìkórè ayọ̀ èyí tí kò lẹ́gbẹ́ tí olódùmọ̀ tó fọ́pọ̀ bùkún ògo láti wọ́n yà kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni nínú ayọ̀ àtàlùfáà tẹ̀mí kíkó àti ìtura ayọ̀ yá kí n mọ rí wọn lò. Ògo tẹ́nìkẹ́ni òrùlò nínú mi yá kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Oore tẹ́nìkẹ́ni òṣèré nínú mi kí n bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́. Àṣẹ tẹ́nìkẹ́ni òṣèré nínú mi yá kó bẹ̀rẹ̀ sí ní àní lórílẹ̀‐èdè alàyè gangan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ògo àyè orere èyí tójú ògbọ́rí tẹ́tí ọ̀rọ̀ tẹ́tí ọ̀gbọ́rí tójú òrìrí tẹ́nu òrìrí yá ní tèmi yá kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ju mo béèrè fún ọ̀yà àìtó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́ àìrí àmọye ìlọ́pọ̀jù àti wọn lọ ọ̀yà bá tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi tí gbogbo agbára àti tó fi jọ́ lọ́rùn àti gbogbo ọ̀tún bá fi jọ́ lọ́rùn tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ ọ̀yà kébìrì sí ní wọn kó báyìí èyí tó kọ́ bọ̀bọ̀ ìbùkún ògo ọlá àti agbára àti gbéga rẹ̀ ọ̀yà kébìrì sí kó báyìí èyí tó pé àní ọ̀rọ̀ sáà ní pé èrò rere ni wọ́n sí mi kì í ṣe èrò àlàáfíà ni wọ́n sí mi kì í ṣe fún ibi iṣẹ́ bàbá àyè tó pé ọ̀rọ̀ sáà ní pé sọ àní ìwọ ti fi gbogbo sí káwọ́ mi àní láti mọ ṣàkóso wọn, láti mọ lu wọn, àní pé bó sì wọn láti mọ bójútó wọn, bójútó wọn, ìwọ sì ṣòfin láti mọ bí láti mọ rẹ̀ sí ni bàbá àní anẹ́mí mi mà tágbára dà ọ̀yà tún wọn dá sọ́yìn tí gbogbo agbára àti àṣẹ ọ̀rẹ́ tó ga jùlọ ní orúkọ Jésù. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní tó àìsàn pàdé àkùnrin àṣẹ ìtọ́pọ̀pọ̀ bùkún ògo láti wà tó bẹ̀rẹ̀ àkọ́bẹ̀ sí kó fún báyìí ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ìtọ́ bàbá tó fi jọ lọ́rùn nínú ayọ̀ àlàáfíà àtẹ̀míwò àti tó àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ ọ̀yà kó sì mọ̀ jùlọ fún bàbá láì mú ewu kan láì nínú àkàkọ́ nínú ní ó bẹ̀rẹ̀ wípé kí ni àìní orúkọ Jésù àìní ògo tẹ̀lé lórí nínú rẹ̀ mi àìní èmi àìkọ́bẹ̀ sí jùlọ fún báyìí orin tẹ̀lé lórí ṣe nínú mi láì tẹ̀lé kébẹ̀ sí ní gbèsè báyìí àìní àṣọ tẹ̀lé lórí ṣe nínú mi àìkébẹ̀ kébẹ̀ sí àṣọ rẹ̀ báyìí àìní gbogbo ọ̀nà ìgbéga tẹ̀lé lórí ìgbà nínú mi àìkọ́bẹ̀ jẹ́ ti báyìí kí gbogbo ògo àìkọ́sìmọ̀ jẹ́ ti gbèsè ti ayé mi àìní àmọye gbà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n sì mọ jàǹfààní rẹ̀ àyè tí wọ́n kó sì mọ yí padà sí Ọlọ́run ayé àìkọ́ sí ìlú ojú àyè Ọlọ́run rẹ̀ láti mọ yìnyín láti mọ fògo forúkọ rẹ̀ bàbá tó nẹ́ẹ̀mí mi má tàgbẹ́dá sọ ayé mi ti gbogbo tó fi jọ lọ́rùn àìtó nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé ti gbogbo àgbẹ̀ tó fi jọ lọ́rùn àìtó nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé ti gbogbo àgbẹ̀ tó fi jọ lọ́rùn Olúwa àìsè kó ògo yìí tó mọ̀ jẹ́ jẹ́ rẹ̀ ìní ẹ̀mí àtàgbẹ́dá bàbá tó ń dá sọ ayé mi ìkórè àyè lọ́pọ̀lọpọ̀ àìtó àìsè wọ̀nyí àkọ́bẹ̀ sí kó fi ní wàá gbàdá àṣẹ rẹ̀ àyè ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́rùn àyè ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, bàbá tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi. Èyí tó jẹ́ pé kíni jẹ́ ìdádúró, kíni jẹ́ ìdíwọ́, kíni jẹ́ ìdènà, kíni jẹ́ àtakò kì yóò lè dùn níwájú mi. Yẹn pé iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ èyí tí ọmọ jùlọ ayé tẹ́ pé ohunkóhun kan kì yóò lè ṣe láti ṣe dábìdú àbí dìmí àbí dìmí lọ́nà láti mọ fọ̀nù ògo, láti mọ ṣe rere, láti mọ lékèsà, láti mọ mú kí ohun gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ kó mọ jìnnà fún láti mọ ṣe. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́.
Ọ̀tún agbára tí ẹ̀mọ́ rẹ̀ dà, bàbá, tún wọn dá sínú ayé mi ṣe. Òyà pọ̀ tún ní ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi. Tí gbogbo aṣọ tó fi jọ́ lọ, òyà tún ní ẹ̀mí àtàgbára sínú ayé mi. Nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ tó ga tóbi, èyí tí wọ́n gbé ga gbogbo orúkọ rẹ̀. Òyà tún ní ẹ̀mí àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àì gẹ́gẹ́ bí Jóṣúà ṣe dá dúró ni, àì gẹ́gẹ́ bí Mósè ṣe dá dúró, ṣe dí lọ́wọ́ ni. Òyà àì kí jẹni tí ò ṣe dá dúró, àì kí jẹni tí ò ṣe dí lọ́wọ́, kí jẹni tí ò ṣe dí lọ́nà, àì láti mọ gbilẹ̀, àì láti mọ gbòòrò, àì láti mọ tayọ, àì ní ṣíṣe dúró gòlò, àì ní ṣíṣàṣeyọrí òróró padà gbogbo. Bàbá, tún ní ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi. Àyà tún ní ẹ̀mí àtàgbára sínú ayé mi. Àtúnjọ tún ní ẹ̀mí àtàgbára sínú ayé mi. Àì gbogbo tó fi ṣe àfi tún ní ẹ̀mí àtàgbára sínú ayé mi. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo àì tí mo túbọ̀ gbilẹ̀ gbogbo ti gbilẹ̀ lọ. Àì tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé àní ohun kan àbí ẹnìkan àbí agbára kan àbí ohun kan kì yóò lè ṣí láti ṣe ìdíwọ́ àbí dúró jọ̀nà mi sẹ́. Àì láti ṣe ìdá mi dúró àbí láti ṣe ìdí mi lọ́nà àbí láti mú àtakò wá fún mi sẹ́. Bàbá, àìtún lẹ́mìí àtàgbára sínú ayé mi. Agbára tí mo lẹ́nu mo bèrè fún yà tún wọn dà sínú ayé mi. Àìpọ̀ tún ọ̀rọ̀ mi ní agbára pọ̀ tún lẹ́mìí àtàgbára sínú ayé mi. Ìjẹ́ àìní ohun kan ohun kan àì kì yóò lè ṣí láti ṣe ìdíwọ́ àbí àtakò fún mi rárá nígbà gbogbo nínú ìṣeré àti A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, kó sì ràn ìgbàgbọ́ mi lọ́wọ́ láti lè tó fún ìgbàlà mi. Pétérù òun àti Jòhánù, wọ́n ràn ìgbàgbọ́ arákùnrin lọ́wọ́ láti lè rí ìgbàlà pípé, láti lè di ẹni tó ṣe kíni, tó ń fò, tó ń sáré, tó ń rìn, tó tún bá wọnú tẹ́ḿpìlì, tó sì yin Ọlọ́run lógo. Gbọ́, ó ti fi hàn wípé ọjọ́ ti pẹ́ tóun náà fẹ́ mọ bá wọnú tẹ́ḿpìlì, ṣùgbọ́n torí pé ó yarọ, wọn ò lè jẹ́ kó wọnú tẹ́ḿpìlì. Ọjọ́ ti pẹ́ tóun náà fẹ́ jó, ṣùgbọ́n tó lè jó. Iná ni mo fi mọ́ ní máa ń pa mí lẹ́rìn fún ẹ̀yin tó yẹ pé sọ, tẹ́ bá ní ẹ jẹ́ ká jó, ká yọ̀, ká yọ̀ lógo, tẹ́ máa sọ pé ẹ lè jó. Wo àwọn tí wọn lẹ́sẹ̀ wọn náà wò, ó ti pẹ́ tó ti fẹ́ jó, ṣùgbọ́n ẹsẹ̀ tí ó fi jó náà dà. Ìwọ tó wá lẹ́sẹ̀ tẹ́sẹ̀ rẹ pé tó tún mókun, á wà ní kó jó, ọmọ sọ pé kí ni tọ́lọ̀ sínú ayé rẹ tó fẹ́ mọ sí kí ni tó fẹ́ mọ jójó ọpẹ́. Jẹ́ kí ìrẹ kó ṣí dákun. Wọ́n ràn ìgbàgbọ́ arákùnrin lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní fò, ó jó, ó yọ̀, ó sì yọ Ọlọ́run lógo. Àwọn èèyàn tó ń rí wípé ó yin Ọlọ́run lógo. Ìwọ náà, àkókò tiẹ̀ ní, èmi náà ní àkókò tèmi táwọn èèyàn gbọ́dọ̀ rí mi pé mo ṣe kí ni, mo ń jó, mo yọ̀, mo yọ Ọlọ́run lógo. Wo gbogbo ibi tí wọ́n ti ní ò lè dé, gbogbo ibi tí wọ́n ti ní ìyìn lè dé ní rere nínú ògo yẹn. Àkókò yìí, èmi á débi tèmi, ìwọ náà débi títí ẹ̀. So, n tó nídìí ni pé kí ni, kó gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún. Ọ̀yá, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, ẹlẹ́dàá ọ̀run àtayé ni, ọ̀yá, sọ sínú ayé mi. Láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, ọ̀yá, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi. Kí ìgbàgbọ́ mi kó tó wá mókun ju bó ṣe mókun lọ. Àní, ayé mi kó bẹ̀rẹ̀ sí gba ìyanu, èyí tí yóò mú kí n máa fò nínú ayọ̀, kí n máa jó nínú ayọ̀, láti máa yin orúkọ ológo nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ ṣe àìsí ayé mi, àìláìwo tí òdiwọ̀n ìgbàgbọ́ mi, àní bó ló ṣe kéré, bó ló ṣe tóbi tó. Bàbá, àní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, ayé mi kó wá gba ìyanu ńlá, àyè tó gba ìyanu tó ga tó lógo jùlọ, àyè kébé kí wá jẹni tí ó mọ fò fún ayọ̀, àyè tó mọ jó fún ayọ̀, láti mọ yin orúkọ lógo. Ìjẹ́ pé gbogbo tí yóò rí, àyè gbogbo tí yóò rí gbọ́, àyè gbogbo ẹni yóò sì máa rò nípa ìgbẹ́ lóòótọ́ àti lódodo. Ìwọ Ọlọ́run wà láyé, ó ṣọ́ ohun ògo ọlá nínú ayé rẹ. Àyè ìtọ́ bẹ́ẹ̀, àyè ó tún jù bẹ́ẹ̀ lọ láti mọ yọ̀, àyè láti mọ yin orúkọ lógo. Bàbá, àkókò mi nìyí o, àyè àsìkò mi nìyí o, àyè láti mọ fò sókè, àyè láti mọ jó, láti mọ yọ̀ níwájú rẹ, àyè láti mọ gbé orúkọ rẹ ga, àyè láti mọ sọ nípa ìtòkè, àyè láti mọ ní èrè rẹ àti tó ga tó yọ. Ó yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ó yá, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àyè kí ìyanu tó jẹ́ gbọ́ tó jẹ́ orí tẹ́ ní ojú ọ̀sẹ̀ rẹ̀, ó yá, kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Èyí tí ọmọ mi fò sókè, èyí tó sọ bí ẹni tí ń fò sókè, àyè tí ń jó ojú ayọ̀, tí ń fò yìí, tí ń fò yìí fún ayọ̀, àyè láti mọ yìn ọ́, láti mọ gbé, láti mọ fògo forúkọ rẹ, èyí tí gbogbo yóò sì mọ rí mi pẹ̀lú, àyè tí wọ́n sì mọ darapọ̀ pẹ̀lú mi láti mọ yìn ọ́, láti mọ jó ojú ayọ̀ àti yọ pẹ̀lú Ọlọ́run rẹ. Bàbá, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi tó bá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́lẹ̀ mọ́lẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ìwọ ló ní ògo, ìwọ ló ní ìyìn lórí ayé mi. Ògo àti ìyìn kò tọ́ sẹ́nì kankan ni mo ti ń tẹnu mọ́. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi, èyí tí yóò yí ìtàn ayé mi padà, èyí tí èmi náà fi di ẹni tí gbogbo èèyàn mọ̀ bá yọ̀, èyí tí mo fi di ẹni tí gbogbo èèyàn mọ̀ sáré kábàkábà, Láti wá kí kú rere. Ọgbọ́n tó lórí yẹn wí ni ó ní bẹ́ẹ̀ sí pé ìyanu tí yóò ṣẹlẹ̀ tàmú mi jó bí ó dí, ayọ̀ tí yóò ṣẹlẹ̀ tàmú mi jó bí adití, kọ́sẹ̀ yìí tó kọlẹ̀ bàbá tí ó torí mi ṣẹlẹ̀, kí n jó láì rí ìlú, kí n jó bí adití. Wo nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè èyí tí lè wá sí ìmúṣẹ inú ayé ènìyàn. Ọ̀fẹ́ ìyanu yẹn, borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tí ọkùnrin arọ ìbá lè rí ìyanu rẹ̀, mo lè rí, ìwọ náà lè rí. Olúwa, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ayé rẹ yóò sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ìyanu ayọ̀ títí ọ̀gbọ́n tí ojú òrí títí tí kò ṣẹlẹ̀ rí ní rere, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ nínú ayé mi. Kí di ẹni tó ń gbàlù, tó ń jó láti mọ èèyàn lógo, kí di ẹni tó ń fò fún ayọ̀, tó ń jó, tó ń yọ̀, tó ń yìn orúkọ lógo, ètí gbogbo ojú ó sì mọ rí, tó ní sí pé àṣẹ̀ṣẹ̀ ń ròyìn fáwọn èèyàn láti mọ yìn orúkọ lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún. Àìláì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi sẹ́. Bàbá yà sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, àyè sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Àìláì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, Ọlọ́run àwọn ọmọ ogun ẹ̀mí, àyà sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ìyanu tó jó òrí tí ẹjọ́ ọ̀gbọ́n jẹ́ nù rere, ìtọ́ jẹ́ tuntun àní tí ó mi gbogbo àgbáyé. Ìjẹ́ pé àyà ṣẹlẹ̀, àyè máa mọ fò fún ayọ̀, àyè máa mọ fò fún ijó, máa mọ kún fún ijó ńlá, ijó ọpẹ́, ijó òyìn, èyí tí màá sì mọ yorùkọ lógo tí gbogbo ojú àní tí ó sì rí pẹ̀lú, àní tí ó sì mọ bá mi yin orúkọ gbórúkọ rẹ̀, àní kí n tó ròyìn fún wọn. Bàbá, àìjọ kọ́ bẹ̀ ṣèlú ayé mẹ́, ẹ̀yà sọ̀tà gbà sọ, ẹ̀yà kọ́ bẹ̀ ṣèlú ayé mẹ́, sọ̀rọ̀ àṣẹ àgbà sọ kọ́ bẹ̀ ṣèlú ayé mẹ́, àìlú ayé mi ló ṣẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, àìkọ́ bẹ̀ ṣèlú báyìí, àìlú ayé mi ló gbogbo ṣe tẹ́wọ́dá, àìkọ́ bẹ̀ ṣèlú báyìí. Ọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún. Wọ́n bá sọ̀rọ̀ àtagbára sọ ayé mi, ìtọ́pẹ́ ìdánilójú wà fún mi pé àyè tí wọ́n bá sọ̀rọ̀ àtagbára sọ ayé mi, àyè lẹ́nu mi wà ní dandan ni ayé mi, àyè ọgbà yìí padà tó lógo tó ga jùlọ. Ayé mi máa jẹ́ ẹni tó jọ́ láì rérò, máa jẹ́ ẹni tó yọ̀ níwájú rẹ̀ láì tí fò sọ́wọ́ sí ìṣìyẹ orúkọ lógo. Èyí jẹ́ pé àyè kí n tó ròyìn kankan, àwọn èèyàn wọ́n sì dàpọ̀ mọ́ inú mi àti mọ̀ Yorùbá àti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Ọ̀yá sọ̀rọ̀ àtagbára sọ ayé mi sẹ́, bàbá sọ̀rọ̀ àtagbára sọ ayé mi láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi. Ọ̀yá ní orúkọ Jésù rẹ̀ ayé mi kó gba ìyanu tó ga tó lógo tó tóbi jùlọ, èyí tó yẹ ẹgbẹ́ tó lójú wọn, èyí tí kò lákàwé, jẹ́ pé àyíṣẹ́ gbogbo ènìyàn wọ́n mọ̀ ọ́ rí, àyí tí wọ́n sì mọ̀ bá mi yin orúkọ lógo, ìjẹ́ pé bí ọmọ fò fún ayọ̀ lójoojúmọ́ láti mọ̀ yìn ọ́ àyè tí bó ṣe yan lọ, ìjẹ́ pé ọmọ jíjọ ọpẹ́ ayọ̀ níwájú ojú bó ṣe ń jó níwájú rẹ lọ. Olúwa, ìjẹ́ pé orin ọpẹ́ mi, orin mi níwájú rẹ yóò tún wá san ju bó ṣe lọ. Àìnínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà tẹ̀mí gbà àti ogun tó ga tó tóbi jùlọ. Bàbá sọ̀rọ̀ àti agbára sọ ayé mi sẹ́, ọ̀yá sọ̀rọ̀ àti agbára sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Ọkùnrin arọ yìí kò ṣẹ̀ṣẹ̀ wá wípé mo ní ẹ̀rí, kò ṣẹ̀ṣẹ̀ wá wípé mo ní ẹ̀rí, ẹ wá wo ohun ìyanu tọ́nà sínú ayé mi. No, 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 kò sì sọ́fẹ̀lì kankan. Bó ṣe wọnú tẹ́ḿpìlì báyìí táwọn èèyàn rí, àwọn èèyàn mọ nǹkan tí wọ́n sọ rárá. Ohun kan ṣoṣo tí wọ́n sọ wípé alágbe náà kọ́ yìí ni ẹni tí ń bẹ lẹ́nu tí wọ́n ṣọ́kọ̀ lẹ́nu tẹ́ḿpìlì dáadáa, gbogbo tí wọ́n sọ jù báyìí lọ. Wọ́n kàn ń wò ní kálukú ìyanu kalẹ̀ pàkà, nítorí pé ìyanu rẹ̀ ti ga jù. Kò sí ẹnìkan tó lérò wípé ìjọ kan bẹ tó lè dìde tó rìn ìyanu tí ò ṣe fojú rí, tí ò ṣe gbé pamọ́. Ìjẹ́ pé kò nídìí kéèyàn ṣẹ̀ṣẹ̀ ròyìn kó tó pé èèyàn ṣe kíni, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ríyàn láti mọ bá yín yọ, láti mọ bá yín Ọlọ́run lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àníṣe ọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ mo béèrè fún. Ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ, ìtí ọ̀rẹ́ tó lódiwọ̀n ni mo béèrè fún. Ó yá sọ sínú ayé mi, èyí tí yóò mú kí ayé mi kó gba ìyanu tó ga tó lógo jùlọ. Èyí tó yẹ pé kí ni èyí nídìí àṣẹṣẹ mọ ròyìn fún àwọn ènìyàn, wọ́n tó mọ̀ pé ìwọ Ọlọ́run ṣe bẹ̀bẹ̀ ayọ̀ nínú ayé mi, láti mọ darapọ̀ pẹ̀lú, láti mọ yin orúkọ lógo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ ṣe nínú ayé mi, àìláìwo òdiwọ̀n ìgbàgbọ́ mi ṣe. Bàbá, sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, èyí tí yóò mú kí ìyanu tó ga tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, èyí jẹ́ pé ìrìn nígbà àti ìròyìn kankan fún àwọn ènìyàn, èyí tí àwọn èèyàn kankan fi mọ̀ pé ìwọ Ọlọ́run ṣe bẹ́bẹ́ ayọ̀ nínú ayé mi, táwọn èèyàn mọ̀ pé ìwọ Ọlọ́run ṣe ohun ògo nínú ayé mi. Àyè láti darapọ̀ láti mọ bá mi yin orúkọ lógo, láti darapọ̀ láti mọ gbé orúkọ rẹ ga, àyè láti mọ jẹ́ pé kí àwọn èèyàn kó mọ sọ pé ògo àṣírí fún Ọlọ́run alààyè. Bàbá, àyà sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi.
Ìyanu kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ó yá sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi. Àyè ìyanu kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Àyè ayé mi ṣẹ́ mi lọ́sọ̀ mi àyè sọ̀rọ̀ àtàgbára sẹ́. Ọ̀rọ̀ akí ìyanu kó bẹ̀rẹ̀ bá ti gbọ́ agbára tó fi lọ́rùn. Àyè sọ̀rọ̀ àtàgbára rẹ̀, àyè ìyanu kó bẹ̀rẹ̀ bá ní orúkọ Jésù. Àyè sọ̀rọ̀ àtàgbára, àyè ìyanu kó bẹ̀rẹ̀ bá ní orúkọ Jésù. Tí gbogbo agbára rẹ̀ tó fi lọ́rùn. Àyè sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi, àyè ìyanu kó bẹ̀rẹ̀. Ìjẹ́ pé ayé mi ò ní nídìí àti ìròyìn kọ̀ọ̀kan báwọn ènìyàn. Ìjà àwọn èèyàn kò fi rí àyè pé wọ́n sọ ogun ayé mi. Ìjẹ́ pé ayé mi àbọ̀ gbẹ̀rún òkú tó ga tó jọjọ. Ìyẹn mi àyè ó tún wá ga ju bó ṣe ga lọ. Àyè ojú ọpẹ́ mi ó tún wá pọ̀ ju bó ṣe wọ̀ lọ. Orí ọpẹ́ tí mi ó tún wá pọ̀ ju bó ṣe wọ̀ lọ. Àdúrà bàbá, àyè sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi. Àyè sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi. Àyè sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi. Ọ̀rọ̀ àṣẹ àtàgbára bá sọ ayé mi. Ayé mi kó àgbà ìyá tó ga tó tóbi jùlọ. Èyí tí ò ní ká ròyìn fún èèyàn kí wọ́n tó mọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo gba àṣẹ agbára ọ̀rọ̀ rẹ sínú ayé mi. Àbí sọ báyìí, Olúwa, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Nígbà gbogbo ìtẹ̀síwájú rere bí ó dé bá ayé mi. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ju tàtẹ̀yìnwá lọ, èmi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, èmi bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, èmi bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ìyanu títí ọ̀gbọ́n rí, tójú rí, tẹnu rí, ó bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé mi ní gbogbo ọ̀nà. Àní àwọn èèyàn mọ̀ rí mi, wọ́n sì mọ̀ pé ìwọ Ọlọ́run láàyè, ìwọ Ọlọ́run alààyè, o ṣe ohun tuntun, ògo tó ga tó jùlọ ní ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mọ́ mẹ́ta lọ́kan, ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún. Àìláì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, yá sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi. Láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi sí, àì sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìní tèmi yá mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní tó ẹ̀sìn wá lọ, àìní nínú ògo tó ẹ̀sìn wá lọ, àìní lékè, àìní mo bẹ̀rẹ̀ sí ní lékè sá tí gbogbo agbára tó fi jẹ́ lọ nínú ṣíṣe nínú ògo tó ẹ̀sìn wá lọ. Àìní orúkọ Jésù ní jíjọ́ orí, àìní mo bẹ̀rẹ̀ sí jí orí ní ọ̀tún lójoojúmọ́ tí gbogbo agbára tó fi jẹ́ lọ ẹ̀sìn wá lọ. Ó yá dájà kúrò tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn rẹ̀. Àìní gbogbo oyún rere tí mo ní, àní mo bẹ̀rẹ̀ sí ní bí wọn ní ayọ̀ àtàlàáfíà nípa àṣẹ àtàgbára Ọlọ́run alààyè. Àní gbogbo ara rere nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múra ìkànnì àti ìwé kan dáadé kúrò agbára àṣẹ Ọlọ́run alààyè. Àìní nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wà tuntun ra gbogbo ẹ̀sùn gbòòrò nínú rere, mo bẹ̀rẹ̀ sí gbòòrò nínú rere. Àìní ògùn tẹ̀lé lórí òní, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lọ báyìí. Oore tẹ̀lé lórí ṣọ́nà mi bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí. Àṣẹ tẹ̀lé lórí ṣọ́nà mi bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Àìní ògo tó ga tó tóbi jùlọ, àìní bẹ̀rẹ̀ sí ní ẹ̀gbẹ́ mi nípa agbára tó jọ lọ ní gbogbo ọ̀nà níbi gbogbo tẹ̀mí lè wà. Àìní ìgbéga ìtẹ̀síwájú rere ó jẹ́ tèmi nípa agbára tó jọ lọ ní orúkọ Jésù Kristi. Àìní èmi ò ṣe dá dúró mọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Èmi ò ṣe ìrànwọ́ ní orúkọ Jésù Kristi. Àìní èmi ò ṣe dá padà sẹ́yìn ní orúkọ Jésù. Èmi ò ṣe jábọ́ mọ́ ní orúkọ Jésù Kristi. Nítorí pé kí ni àṣẹ àti agbára Ọlọ́run alààyè ó fìdí múlẹ̀ nínú ayé mi. Èmi jẹ́ alágbára nínú Ọlọ́run alààyè. Ọlọ́run fìdí àṣẹ rẹ̀ múlẹ̀. Ọlọ́run jẹ́ agbára àti àṣẹ fún mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ìyá mo tayọ mo rẹ̀ sílẹ̀ mo sì gbòòrò. Àyè sì mo tayọ mo lékè sá sáájú ọ̀tún lọ́tún lójoojúmọ́. Ògo mi yóò tún mọ yọ tún lójoojúmọ́, èmi yóò tún mọ gbilẹ̀ nínú ògo tún lójoojúmọ́. Èmi yóò tún mọ yọ ògo tún lójoojúmọ́ àti owó ṣe ìjọba pátá nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run gbé yín kalẹ̀ láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ni. Ọ̀yá, ẹ gbà, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín ní ọ̀tún tí gbogbo agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹ bẹ̀rẹ̀ sí kí mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́yìn. Ayé mi kó tó àmọ́ gba ìyanu tó ga jùlọ bó ṣe ju tàtẹ̀yìnwá lọ. Oríire ayọ̀, ọ̀yá kó tó mọ̀ wọlé tọ̀ mí wá ju àtẹ̀yìnwá lọ, ju bó ṣe fojú sọ́nà lọ. Ní gbogbo ibikíbi tí àwọn ètò àti pé mi kọ́, ẹ lábẹ́ kọjá lọ, ẹ lọ gba gbogbo ẹjọ́ fún mi tèlé-tèlé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run gbé yín kalẹ̀ àní nítorí tèmi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi lọ. Èyí mo ṣe parí àṣẹ fún ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyè mi kí mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ayé mi akọ́tù máa fọ́ lógo bó ṣe fọ́ lógo lọ. Ìtẹ̀síwájú kó tó bá jẹ́ bá mi ó ti dé bá mi lọ. Àní gbà gbogbo ní gbogbo lọ. Oríire ayọ̀ ẹ̀yà kó tó bá jẹ́ tèmi ó jẹ́ tèmi lọ. Àṣẹ kó tó bá jẹ́ tèmi ó jẹ́ tèmi lọ. Ògo ayé mi kó tó bá bọ́ bó ṣe ní ọ̀tún ní ọ̀tún, àìgẹ́ bí ọjọ́ ṣe yọ tí òun náà ṣe yọ láìsí ìdí àti ọkọ̀. Ayé mi kó máa yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun. Ìgbéga tuntun kó máa jẹ́ tèmi ó jẹ́ tèmi lọ. Ilẹ̀kùn oríire gbogbo tó ga tó tóbi àkótó ṣí fún ojú fún mi lọ. Ní gbogbo ọ̀nà ìdáwó olùgbò àkókò tó mọ yọ ṣe bó ṣe yọ ti lọ. Nígbà gbà àti àṣẹ láì mọ páyàṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ibi táwọn ètò àti pé wa, ẹ lábẹ́ kọjá, ẹ lọ gba gbogbo ìjọba fún ní orúkọ Jésù. Ìjọba èyí ni iṣẹ́ yín tọ́lọ̀ ṣe gbé kalẹ̀ nítorí tèmi ní orúkọ Jésù. Ẹ lọ kọjá lọ gbogbo táwọn ètò àti pé wa, ẹ lọ gba ọjọ́ fún ní orúkọ Jésù Kristi. Àyè orí òkú àti olóko ẹ lọ gba ọjọ́ fún ẹ kọ ikú ọdẹ mi lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀rí ayọ̀ mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí pọ̀ sí nínú ògo ìtọ́ka tó tóbi jọ títí àṣẹ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orúkọ yípadà àṣẹ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Àṣẹ jáde lẹ́nu Jésù Kristi pé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ jẹ nínú èso ọ̀pọ̀tọ́ yìí. A sì fìdí rẹ̀ múlẹ̀ pé lọ́gán igi ọ̀pọ̀tọ́ yẹn ó gbẹ tí gbogbo tí gbogbo. Pẹ̀lú bí omi ṣe pọ̀ tó lábẹ́ rẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó gbẹ tí gbogbo tí gbogbo. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ṣetán láti jáwọ́ nínú iṣẹ́ ibi lórí ọ̀rọ̀ ayé mi, lórí ohunkóhun kan tí ṣe tèmi, èmi ò ṣe dá dúró, èmi ò ṣe jí lọ, èmi ò ṣe dí lọ́nà tó pé àṣẹ àtagbára Ọlọ́run alààyè ló gbé mi ró, ló sọ mi, ló mú mi tẹ̀síwájú, ó sì mú mi gbòòrò fún rere. Èmi náà sọ nítorí pé ẹ kọ̀ láti jẹ́ orísun ayọ̀ àbí orí ìrànlọ́wọ́, orísun rere fún mi, ẹ gbẹ tí gbogbo tí gbogbo. Kí ló mú kí igi ọ̀pọ̀tọ́ kó gbẹ tí gbogbo tí gbogbo nípa àṣẹ Jésù Kristi? Nítorí pé ń gbọ́ kò múnú Jésù dùn. Ohun tí Jésù retí látọ̀dọ̀ rẹ̀ ní ire, ó kọ̀ láti yọ̀ǹda ire fún Jésù Kristi. Ẹ gbogbo ẹni tí a sọ pé àní ẹ ṣetán láti yọ̀ǹda ire fún mi, tí a sọ pé ẹ fẹ́ máa fi owó rere pọ́n mi lójú ni, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, gẹ́gẹ́ bí àṣẹ Jésù mú igi ọ̀pọ̀tọ́ gbẹ tí gbogbo tí gbogbo pẹ̀lú bó ṣe wà níbi tómi wà tó. Èmi náà sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àti ẹ̀yin àti ilé tí gbogbo agbára yín, ẹ gbẹ tí gbogbo tí gbogbo, ikú ó lé ikú láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run mi sẹ́. Àní Ọlọ́run ti gbìn, ó ti fi àṣẹ ìdí ọ̀rọ̀ rẹ̀, ó ti fi múlẹ̀ nínú ayé mi. Èmi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe dí lọ́wọ́ mọ́, èmi ò ṣe ní lára mọ́, àní èmi ò ṣe mú wálẹ̀ pátápátá rárá rárá tó bó ti gbogbo kéré mọ́ tó ní orúkọ Jésù Kristi. Táwa ní ẹni náà, àní tá lẹ ń ṣe ibi tẹ wà yòówù kọ́ wa kò sí nǹkan tó kàn mí. Èyí tẹ́ sọ àní kẹ́ àní ayọ̀ lẹ́nu tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ nínú mi. Èyí tẹ́ sọ pé ẹ̀yin wà láti mọ fi oore àní òdòdó báyìí pọ́n mi lójú ni. Ọ̀yá, àní mo pa àṣẹ ẹ̀wọ́sẹ̀ ẹ gbẹ dànù. Gẹ́gẹ́ bí kí ọkọ̀ ṣe gbẹ dànù nípa àṣẹ àti ọ̀rọ̀ Jésù Kristi. Àní gbogbo pátá ẹ gbẹ dànù. Mo pa àṣẹ ní àní ẹ gbẹ dànù. Àní tí gbogbo tí gbogbo àní ẹ gbẹ dànù. Àti ẹ̀yin àti agbára àti ilé àtọ́dá tí gbogbo ṣe ti àní ẹgbẹ́ tí gbogbo tí gbogbo. Àní kúlẹ̀ kúlẹ̀ ayé ètò pé ẹ kọ̀ láti jáwọ́ nínú mi, láti yá, láti mọ sí, láti sinmi ìwà láì dàbọ̀ àti nira. Tẹ́ sọ pé ẹ̀yin fẹ́ mọ jẹ́ ìyọnu àti ìdààmú fún mi. Ẹ̀yin sọ pé ẹ fẹ́ mọ fi orí ayọ̀ pọ́n mi lójú. Èmi ò fẹ́ mẹ tẹ́ ṣe fẹ́ mọ mi tẹ́ wà. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, mo pa àṣẹ mi ò dábàá. Ó yá, àní tí gbogbo tí gbogbo, àní ẹ gbẹ dànù. Àní tí gbogbo tí gbogbo, àní ẹ gbẹ dànù. Mo tí gbogbo tí gbogbo, àní ẹ gbẹ dànù. Àní tí gbogbo tí gbogbo, àní ẹ gbẹ dànù. Àní tí gbogbo tí gbogbo, àní ẹ gbẹ dànù. Ní orúkọ Jésù.
Orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò sí alágbára kankan níbi kankan mọ́. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo àṣẹ ọ̀rọ̀ rẹ, àti ìdàpọ̀ mímọ́ rẹ, àti Jésù àti Ẹ̀mí Mímọ́. Ẹ túbọ̀ mọ fara ẹ̀ hàn ju bẹ́ẹ̀ ṣe ń fara ẹ̀ hàn láàárín wa lọ. Ẹ túbọ̀ mọ darapọ̀ mọ́ wa ju bẹ́ẹ̀ ti darapọ̀ mọ́ wa. Ẹ túbọ̀ mọ wọn rí agbára àti ìyanu ju bá a ṣe ń rí lọ. Àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní ẹ̀yin lẹ ní gbogbo ògo àti agbára. Ẹ̀yin lẹ ní àṣẹ àti ìyanu gbogbo lọ́dọ̀. Jíjẹ́ àti wá ní orúkọ Jésù Kristi. Ẹ túbọ̀ darapọ̀ mọ́ wa ju bẹ́ẹ̀ ti darapọ̀ mọ́ wa lọ. Ẹ túbọ̀ fara hàn láàárín wa bẹ́ẹ̀ ti fara hàn lọ. Ẹ túbọ̀ mọ jẹ́ agbára láàárín wa bẹ́ẹ̀ ti jẹ́ agbára lọ. Àní ẹ̀yin jẹ́ agbára nígbà gbogbo ní ọ̀nà ayé wa. Àní rere, àní ní ọ̀tún ní ọ̀tún. Ẹ túbọ̀ jẹ́ agbára àti wálé àti wá lọ. Agbára yín, àṣẹ yín, ìdẹ́mi títóbi yín wà láyé. Ẹ túbọ̀ sọ̀kalẹ̀ ju bẹ́ẹ̀ sọ̀kalẹ̀ lọ. Ní ọ̀tún, ẹ túbọ̀ sọ agbára àti àṣẹ kan lọ. Ẹ túbọ̀ jẹ́rìí agbára àti wálé nínú ayé bẹ́ẹ̀ ti lọ. Ẹ túbọ̀ darí wa, ẹ túbọ̀ kó àjọ àti wa lọ. Ẹ jẹ́ pọ̀ bóyá ó túbọ̀ jẹ́ tinú ayé bó ṣe tiwa lọ. Olúwa, kí gbogbo owó túbọ̀ jẹ́ tinú nínú ẹ̀kọ́, nínú àdúrà, nínú orin wa. Ẹ túbọ̀ fà ẹ̀kọ́ bẹ́ẹ̀ tiwa lọ. Ẹ túbọ̀ mú àrí ìyanu àti bí ẹ tóbi bá ṣe lọ. Kó ògo yóò túbọ̀ jẹ́ bó ti lọ. Ọwọ́ agbára yọwọ́ ìyanu ọwọ́ ìtúbi afẹ́mọ́rí, àbẹ̀wò afẹ́mọ́rí, àtàwátà wà níbí, àti wa tí wọ́n gbọ́ àti wọ́n wò wá. Olúwa, àìrí ọ̀tún ọ̀tún ojoojúmọ́, àti gbogbo agbára àti àṣẹ tẹ̀lé jọ́rọ̀. Ẹ túbọ̀ sọ̀rọ̀ àti agbára sọ ayé wa. Ẹ túbọ̀ súre sínú ayé wa nínú gbogbo yòówù ohun tí a lè mọ̀ ṣe níwájú yín. Ọ̀yá, túbọ̀ darapọ̀ mọ́ wa sí. Ẹ túbọ̀ yà arógo nínú ayé wa. Ẹ túbọ̀ mú kọ́ ògo yóò túbọ̀ jẹ́ tiwa dára mú gba gbogbo gbogbo yẹn. Ẹ túbọ̀ fi àwárí àtàjùlọ yín hàn lórí wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo, ìwọ ni mo dá gbogbo ògo àti padà fún. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà pẹ́ rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé Bàbá mi, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo, ìwọ ló ní gbogbo ọlá àti agbára. Èmi dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ, fún àánú rẹ, fún oore ọ̀fẹ́ rẹ, fún jẹ́rìí wà láì inú ayé mi ní gbogbo ọ̀nà. Ògo ni fún Orúkọ rẹ àti fún gbogbo rere ọ̀tún tí wọ́n tún ṣe ní ayé mi, fún àṣẹ àti agbọ́rọ̀ rẹ tí wọ́n tún gbé sínú ayé mi àti tí wọ́n tún fìdí rẹ̀ mú ní ayé mi, ìwọ́n tó tún rẹ́ sínú ayé mi ní ọ̀tún, ìyẹn pé ayé mi tún gbọ́ òròjà tó wà lọ, ìyẹn pé ní gbogbo rẹ̀ àjọ ọjọ́ tòní àì ní gbogbo rẹ̀ àjọ ọ̀sẹ̀ yìí, ní gbogbo rẹ̀ àjọ ọ̀sẹ̀ yìí, ní gbogbo ayé mi, èmi ọmọ pọ̀ sí ní ọ̀tún, ní rere, ní ìbùkún, ní ọlá àti nígbàlà, ní ògo rẹ. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ni forúkọ rẹ. O ṣé ayérayé, ògo ni forúkọ rẹ. Atóbi bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ọmọ yìí ọtí mọ̀ gbórúkọ rẹ ga, àti bẹ́ẹ̀ mọ̀ fọpá àtògo forúkọ rẹ, àti bẹ́ẹ̀ mọ̀ júbà rẹ. Èmi yìn ọ́ Ọlọ́run ayérayé, mo sọ wípé kábíyèsí rẹ ọba àwọn ọba, kábíyèsí rẹ Olúwa àwọn olúwa, àì kábíyèsí rẹ ẹlẹ́dàá ọ̀run àti ayé, ìwọ ọba tó fọba jẹ, ìwọ ọba tó tún mọ̀ wá sí ayé gbọ̀ngàn, ògo ni forúkọ rẹ. Ìjọba ayé mi ò tún wálẹ̀ mọ́, àìní ẹnikẹ́ni ò tún sí láti dá mi dúró mọ́, ohunkóhun kò tún sí láti dá mi dúró mọ́, àì láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ tayọ, láti mọ lékèsà, láti mọ ṣe oore, àti láti mọ ṣàṣeyọrí ayé oore pàápàá, láti mọ bí oore gbogbo tí mo ní ní, àti láti mọ mú oore wá sí mi ṣe, láti mọ ní gbogbo tí ń ṣe oore àti tèmi ní láti mọ ní wọn gbà. Ògo, ògo, ògo ni forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, nígbà tó bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Lẹ́ẹ̀kan sí i, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, aláṣepé ohun rere ayọ̀, ẹni tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó sì ń bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó sì fa ayé ẹnì kọ̀ọ̀kan wa dára rere, pàápàá jùlọ fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀, èyí tó jẹ́ pé kíni ó tún fọ̀ sínú ayé wa ní ọ̀tún lọ́jọ́ tòní. Ìjẹ́ pé àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, ayé àwa tá a wà níbí àtẹ̀tẹ̀ ń gbọ́ wa, kò tún sí agbára kan àbí ohun kan tó tún lè dá wa dúró àbí dé wa lọ́nà àbí dá wa bọ́ nínú ipò yòówù kó wù ká lè wà. Ògo àti ọlá ní forúkọ bàbá yẹn. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn nítorí pé ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, pẹ̀lú àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ̀, èyí tó ń gbìn sínú ayé, tó ń sọ sínú ayé wa, tó ń rán sínú ayé wa láì wo òdiwọ̀n ìgbàgbọ́ wa, a mọ̀ lékè sáni, a sì mú ìtẹ̀síwájú rẹ̀ tó ga lógo jùlọ sáni. Ògo tẹ́nìkẹ́ni ò rí nínú wa, a bẹ̀rẹ̀ sí ní rí lò. Orere tẹ́nìkẹ́ni ò ṣe nínú wa, a bẹ̀rẹ̀ sí ní gbé ṣe. Àṣeyọrí tẹ́nìkẹ́ni ò ṣe nínú wa, a bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ayé ọmọ gbà wá fún àfún rere ni. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé ìjọba ọ̀run, ìjọba ọ̀run ti dé tán. Má gbàgbé ìpadàbọ̀ Jésù Kristi, ó ti dé tán. Gbọ́, má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó sí ọmọ lára. Ìdí Jésù sọ wípé kí ni ìjẹ́ tí mo bá padà dé, màá bá gbàgbọ́ láyé. Jẹ́ kó bá ọ wípé ìwọ sì tún wà nínú àwọn tá à ń pè ní Kìrìsìtẹ́nì. Kí n jẹ́ kó bá mi nínú àwọn tá à ń pè ní Kìrìsìtẹ́nì. Mo kéde tó lè jẹ́ ṣíṣe, mò ń tẹnu mọ́, kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ọgbọ́n, kì í ṣe nípa ìmọ̀, kì í ṣe nítorí pé mo lè sáré, mo lè fò, mo kúrú, mo ga, arúgbó ni mí, ọmọ kékeré ni mí, ó sì níbẹ̀. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run àti nẹ́mìí mímọ́ àtagbára rẹ̀ ni. Èyí tó jẹ́ pé láì sinmi àti lásán ní gbogbogbò, gbọ́dọ̀ máa béèrè fún nẹ́mìí mímọ́, o gbọ́dọ̀ máa béèrè fún agbára, o gbọ́dọ̀ máa béèrè fún ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi láì sinmi lásán lójoojúmọ́, o gbọ́dọ̀ máa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Nítorí pé nípa ìdarí àtúndà àti nípa àwọn nǹkan wọ̀nyí lèmi àti ẹ láti lè dẹni tí Jésù padà wá bá láyé, tó tún rí wípé kí ni Kìrìsìtẹ́nì sì tó ń bẹ láyé. Ìgbàgbọ́ ó tún bá gbàgbọ́ rẹ, ó wá lè mọ̀ pọ̀, ṣùgbọ́n àní kí n sáà ti wà lára àwọn tí ó kà kún wípé ah, òun tún bá gbàgbọ́ láyé. Nítorí pé ìbéèrè Jésù ni pé kò dájú pé òun ó tún bá ohun tá à ń pè ní Kìrìsìtẹ́nì ẹyọ kan, ṣùgbọ́n tí ó yẹ kó rí bẹ́ẹ̀. So èmi àti ẹ a gbọ́dọ̀ wà ní àwọn tí Jésù padà wá, Jésù pé ah, bí ò tiẹ̀ pọ̀, mo ṣe kí ni, mo bá Kìrìsìtẹ́nì láyé. Ìyẹn pé ìdáhùn Jésù Kristi nígbà tó bá dé, ó gbọ́dọ̀ jẹ́ ìdáhùn ayọ̀ nípa ìbéèrè tó béèrè kó tó lọ. Ó gbọ́dọ̀ wá bá ìdáhùn ayọ̀ nípasẹ̀ tèmi, nípasẹ̀ tiẹ̀. So kíyèsára gidi gan, mò ń tẹnu mọ́, ṣọ́ra gidi gan, mò ń kíyèsí ohun gbogbo tó ń ṣe. Bọ́lọ̀ sí ń gbàdúrà rẹ, bọ́lọ̀ sí ń bùkún ẹ, bọ́lọ̀ sí ń bẹ́ẹ̀ náà nìkan mọ̀ kíyèsí ohun gbogbo tó ṣe, nítorí pé kò síbi tí Sátánì ò lè gbà wọlé, àwọn ìjọba òkùnkùn kò síbi tí wọ́n lè gbà wọlé àti jàyàn bọ̀. Ní gbogbo aládùúgbà pé àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan apáta àtàwọn àtàwọn nígbà tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́, àánú àtòjú àti ìrànlọ́wọ́ àti àtòkè wá láti mọ́ lè ṣèjọba ọ̀run èyí tí ìpadàbọ̀ Jésù Kristi yóò fi bá wa nínú ìgbàgbọ́ tó béèrè pé sóun ó sì bá láyé yẹn, yóò sì bá wa nínú rẹ̀ wípé ìgbàgbọ́ sì tún wà láyé, òun sì tún bá gbàgbọ́ láyé, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo Gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ìyìn la dá padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Àti àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wà á panupọ̀, a sọ wípé o ṣé fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó ti sọ sínú ayé wa láti mú kí a mọ̀ ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ, láti sọ wá di ẹni pé ẹnìkan àbí owó kan àbí agbára kan kò sí láti dá wa dúró, láti dè wá lọ́nà àbí láti já wa bọ́ padà wá sílẹ̀ lẹ̀. A sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé láwọn mọ̀ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣọ̀nà wa ní rere. Nínú ìrìnàjò ọjọ́ tòní, a kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, a dalábùkún fún lọ́pọ̀lọpọ̀, àìní gbogbo dáwọ́ yóò mọ̀ yọrí sí rere. Ọ̀rọ̀ rẹ̀ níwọ̀n bá tí wọ́n bá ti yà sọ́tọ̀ yà sósì, àìlátọ́nà láti sìn wọn, ìbùkún ẹ̀ ní ọ̀jẹ̀ tirẹ̀. Ìyẹn Deuteronomy 28 ẹsẹ̀ 1 dé 4, ní orúkọ Jésù, ọ̀sẹ̀ mọ́ ayé nìkọ̀ọ̀kan wa lára. Ní gbogbo ojú ayé wa, ọ̀rọ̀ yìí yóò mọ̀ farahàn ní ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ní gbogbo ọ̀rọ̀ yìí yóò mọ̀ farahàn ní ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí a ti fìdí rẹ̀ múlẹ̀, àní ire àti àánú yóò ń tọ̀ mí lẹ́nu jáde gbogbo, àní pẹ̀lú àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ̀, lórúkọ Jésù, ọ̀rọ̀ ó fìdí múlẹ̀ ní ayé wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, oore ọ̀fẹ́, àánú, ojú rere, agbára, okun àti ìmísí àti ìdarí àti ìrànlọ́wọ́ Ọlọ́run láti lè fi ìjọba ọ̀run ṣe jẹ́, àrí wọn bàbá ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù wa lọ́wọ́. Ògo Jésù máa jẹ́ tọ́lọ́run láì àti láíláí nínú ayé nìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.